Pẹ̀lú wa.
We pray for you are with us.
Ní orúkọ Jésù la gba ọpẹ́ wa.
Receive our thanks in Jesus' name.
A dúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa láti wà níwájú yín.
We thank for the privilege to be before you.
Àwọn mìíràn jẹ́ ẹlẹgbẹ́ wa tí wọ́n sì wà níbi tí ò tọ́ láti máa ṣe ohun tí ò tọ́.
Others are made, they are in the wrong place doing wrong things.
Ṣùgbọ́n ẹ̀yin Ọlọ́run ò jẹ́ kí tiwa ó rí bẹ́ẹ̀.
But you, God, didn't allow us to be like this.
Àwọn olówó ń bẹ láàrin wa.
The rich are in among.
Àwọn ọ̀mọ̀wé ń bẹ láàrin wa.
The educated one are here.
Àwọn ọ̀jọ̀gbọ́n ń bẹ láàrin wa.
The knowledgeable one are also here.
Wọ́n sì wá síwájú rẹ nígbà táwọn ẹlẹgbẹ́ wọn wà ní ibi ohun mìíràn
And they come before you. While they are made in another place.
tí ò fi ògo fún ẹ̀yin Ọlọ́run.
Can never give glory to you, God.
Bàbá, dúpẹ́ nítorí pé ẹ̀yin ló mú kó ṣeé ṣe bẹ́ẹ̀.
Lord, we thank you that you made this possible.
Ṣé bí a kọ́ nínú ọ̀rọ̀ yín wípé kò sẹ́nikẹ́ni tó lè tọ̀ yín wá bí kò ṣe pé a fi fún láti ọ̀run wá.
For it is in your word that no one can come unto you except given to the person from heaven.
A dúpẹ́ nítorí pé ẹ kà wá kún ọ̀kan lára àwọn tí a fi fún láti ọ̀run wá.
Therefore, you are among those that have been given from heaven.
Bàbá, ní orúkọ Jésù, má ṣe gba ọpẹ́ wa.
Father, in Jesus' name, faith to receive our thanks.
Ǹjẹ́ báyìí, Olúwa, a fẹ́ kẹ́ ẹ bá wa sọ̀rọ̀.
Right now, Lord, we want to speak to us, the one that make us grow up, that make us zealous, that make us powerful.
Èyí tó mú wa dàgbà sí, tí ó sì sọ wá di òmìrán, tí ó sọ wá di alágbára. Ní orúkọ Jésù, má ṣe bá wa sọ lówùúrọ̀ yìí.
Never hesitate to speak to us this morning in Jesus' name.
Gbogbo ẹ̀mí àìmọ́ gbogbo tí máa ń lọ́ ọ̀rọ̀ Ọlọ́run lọ́rùn, tí kì í fẹ́ kọ́rọ̀ Ọlọ́run kó ráyè gbé inú ọkàn ènìyàn.
Every unclean spirit that strangulate the word of God, they want the word of God to be in one's heart.
Gbogbo ẹ̀mí òkùnkùn gbogbo èyí tí máa ń takò òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Every spirit of darkness that antagonize the truth of God.
Mo pàṣẹ lórúkọ Jésù, kẹ́ wọ ìdè ayérayé lọ.
I declare may you be bound forever.
Ẹ̀mí mọ́ láti orí ìtẹ́ Ọlọ́run wá.
Holy Spirit from the throne of God.
Ní orúkọ Jésù, gba àkóso ohun gbogbo.
In Jesus' name, take preeminent control.
Bàbá, dúpẹ́ tí àwọn kan ti dáhùn àdúrà náà.
And we thank you for we know you've answered the prayer.
Ní orúkọ Jésù la gbàdúrà. Ìgbàgbọ́ ìgbàanì àti ti ìsinsìnyí.
As I compare the faith of old and this errant faith.
Ìgbàgbọ́ ìgbàanì àti ti ìsinsìnyí.
The faith of old and this day's faith.
Tá a bá sọ nípa ìgbàgbọ́, púpọ̀ ni ó sọ nínú wa pé a mọ ohun tó ń pè ní ìgbàgbọ́.
When you talk of faith, most of us will affirm that we know what we call faith.
Ọmọdé wa lè sọ pé òun mọ nǹkan tó ń pè ní ìgbàgbọ́.
The young one can say they know what is faith.
Àgbàlagbà lè sọ pé òun mọ nǹkan tó ń pè ní ìgbàgbọ́.
The old can say they know what is called faith.
Nítorí pé ó jẹ́ ọ̀rọ̀ tó rọrùn, tó sì dàbẹ́ ni pé ó ní ìtumọ̀ tó rọrùn.
Because it's a easy language that has a direct meaning.
Ṣùgbọ́n mo dúró láti sọ fún yín pé kò yí ọ̀pọ̀lọpọ̀ tó ń sọ pé àwọn mọ̀ nípa rẹ̀.
But I'm standing here to tell you that majority saying they know about faith, they don't know it.
Jẹ́ ká wo ibi tá a gbé ti túmọ̀ ìgbàgbọ́ nínú Bíbélì.
Let's see where the meaning of faith is found from the Bible.
Nínú ìwé Hébérù orí 11.
The book of Hebrews chapter 11.
Hébérù orí 11.
The book of Hebrews chapter 11.
Kò sí ibi mìíràn nínú Bíbélì tó ti lè gbé rí ìtumọ̀ ìgbàgbọ́ tó ń là á dáradára bíi bí yìí.
There's another place you can see the meaning of faith well explicit like this portion of the Bible.
Ẹsẹ̀ ìkíní dé ẹsẹ̀ ìkẹta.
Verse 1 to 3.
Láti ẹsẹ̀ ìkíní dé ẹsẹ̀ ìkẹta.
From verse 1 to 3.
Ǹjẹ́ ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí.
Now faith is the substance of things hoped for, the evidence of things not seen.
Nítorí nínú rẹ̀ ni àwọn alàgbà ti ní ẹ̀rí rere.
For by it the elders obtain a good testimony.
Nípa ìgbàgbọ́ lé a mọ̀ pé a ti dá ayé nípa ọ̀rọ̀ Ọlọ́run, nítorí náà kì í ṣe ohun tí ó hàn lé a fi dá ohun tí à ń rí.
By faith we understand that the world were framed by the word of God, so that the things which are seen were not made of things which are visible.
Amen.
Amen.
Bíbélì sọ wípé
The Bible says
ìgbàgbọ́ ni ìdánilójú ohun tí à ń retí.
faith is the substance of things hoped for.
Ohun tí à ń retí.
What we hoped for.
Èyí ni ohun tí kìí ṣe pé a ti rí gan, ṣùgbọ́n à ń wọ̀nà fún.
Something that we have not really seen, but we are still expecting it.
Ohun tá à ń pè ní ìgbàgbọ́ ni eléyìí.
That is what we describe as faith.
Ṣùgbọ́n nítorí pé òye rẹ̀ ò yí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, wọ́n pe ara wọn ní onígbàgbọ́ nígbà tí wọn ò jẹ́ onígbàgbọ́.
But the majority have the understanding. They say they are believers, Whereas they were not.
Jẹ́ kí n ṣàlàyé ẹsẹ̀ yìí bó ṣe lè yí ọ dáradára.
Let me explain this verse in a way for you to understand.
Jẹ́ ká sọ wípé ààrẹ orílẹ̀-èdè yìí,
Let us say the president of this nation,
ẹnìkan sọ fún wa wípé ó ń bọ̀ nù jọ wa ní.
Somebody now told us that he is coming to our church here.
Pé ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ ó ń bọ̀ nù jọ wa ní.
That President Olusegun Obasanjo is coming to our church here.
Kó tó gbàgbọ́ pé yóò wá, ó kọ́kọ́ wo pé kí ni connection tó wà láàrin ìjọ yìí pẹ̀lú rẹ̀.
Before you believe that he will come, you first and foremost look at the connection between the church with him.
Tẹ̀lé mi dáradára o.
Follow me strictly.
Kó tó lè gbàgbọ́ pé yes, yóò wá ní tòótọ́,
Before you really believe that truly it will come, You have to cogitate about it.
wàá yiri rẹ̀ wò. Kí ni ohun tó so pọ̀ mọ́ ìjọ yìí?
What is the connection he is having with this church?
Kí ni ìdí tó ṣe ń fẹ́ wá?
Then what is the reason for his coming?
Ok, ẹnìkan wá sọ fún mi pé yes, ìdí tó fẹ́ wá ni wípé
And someone say that this is the reason why he wants to come.
Àwọn ọmọdé fẹ́ ṣeré orí ìtàgé.
The children, they want to dramatize.
Ṣé bí ọlọ́gbọ́n ni ọ́?
After all, you are wise.
Wàá wò pé Ọbásanjọ́ á wá sí bíbá yìí torí pé àwọn ọmọ kéékèèké fẹ́ ṣeré orí ìtàgé.
You take a look at it. Obasanjo will come here to this place. Because the children, they want to be on stage to act drama.
Rárá, kò lè wá sí orí bẹ́ẹ̀.
No, he cannot come.
Eléyìí ti mú ìrètí rẹ pé yóò wá, ó ti mú kúrò.
This has now eradicated your faith that he will come.
Ó ti mú kúrò.
It has eradicated.
Nítorí ó ti wòye wípé ohun tó sọ pé yóò ti torí ti bẹ́ẹ̀ wá yìí kò tó nǹkan tó lè gbé e nídìí láti wá.
Because you are cogitate over it that what they said the essence of the coming is not sufficient for him to come here.
Wọ́n ìbá máa sọ léra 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 pé ó ń bọ̀, ó ń bọ̀, ó ń bọ̀, ó fẹ́rẹ̀ dé, ó fẹ́rẹ̀ dé, ó kọjá 3 tí ó dé, ó kọjá 4 tí ó dé, ọkàn rẹ ò ní sí níbi pé yóò wá.
Possibly they might be announcing repeatedly that 3 days time will come, a day time will come. Your mind will never be in the fact that he's coming.
Nítorí kíní kankan ti wà tó ti gba ọkàn rẹ ní ìsìn tó ti jẹ́ kó yí ọ wípé ẹni yóò lè torí eléyìí wá.
Because something else has occupied your mind that makes you understand that this man cannot because of this thing come to this place.
Yes, kò lè ti torí ti bẹ́ẹ̀ wá.
He won't because of that come to this place.
Torí ohun tó sọ pé nítorí ti bẹ́ẹ̀ bọ̀ yìí, ó sọ jẹ́ nǹkan kékeré tí ò ṣe pàtàkì.
Because the reason given that that will bring him to this place is so flimsy that it's not important.
Àárẹ̀ àwọn nǹkan mìíràn tó ṣe pàtàkì ju èyí lọ tó jẹ́ pé wọ́n pè síbẹ̀ kò ní lọ.
We have seen some other thing more important than that. They even invite him and he will never be there.
Ṣùgbọ́n tó bá tó jẹ́ pé àwa sọ wípé
But if you now say it in another way that
òun ló sọ wípé ibikíbi táwọn ọmọ kéékèèké bá ti fẹ́ ṣe eré orí ìtàgé, òun fẹ́ láti wà níbẹ̀.
he said Anywhere the children want to act drama, he loves to be there.
Ìwọ náà dẹ̀ ti gbọ́ sétí.
And you have heard this before.
Ó ti gbọ́ nù tẹlifíṣọ̀n nígbà tó ń sọ news.
Through the television during the news.
Bóyá o sì ti kà á nínú pépà pé ó sọ bẹ́ẹ̀.
You have read it in any of the daily that he has said it.
Àwọn ọmọdé ní sì fẹ́ ṣeré orí ìtàgé.
And the children now, they want to have drama.
Nígbà tó bá gbọ́ pé Ọbásanjọ́ sọ pé òun ó wà,
When you now heard that Obasanjo said is coming, What will happen to you?
kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Wàá gbàgbọ́ pé ó ń bọ̀.
You believe that is coming.
Wàá ti ní ìrètí nínú ọkàn rẹ pé yóò wà ní tòótọ́.
Now have hope in you that is coming.
Tó bá ń calculate iye ọjọ́ tó kù tí yóò wà,
If you are not calculating the number of days remain for him to come, you also fix your mind there.
ìwọ náà máa fọkàn sí bẹ́ẹ̀. Ó kù ọjọ́ 5.
5 days 4 days.
Ó kù ọjọ́ 4. Ó kù ọjọ́ 3.
3 days.
Ọ̀la ni yóò wà.
Tomorrow will definitely come.
Torí ọ̀la ni ọjọ́ ọdún yẹn gàgà.
For tomorrow is the D-Day.
Ó ń retí rẹ̀.
You are expectant.
Nítorí o ti ní base, o ti ní nǹkan pàtàkì tó fi gbàgbọ́ pé yóò wá, ó jẹ́ kó o ní ìrètí pé yóò wá nítòótọ́.
For you have a base, you have a reason that make you to believe that it's coming. That make you to have hope that truly it will come.
Nígbà tá a sọ pé ìgbàgbọ́ ní ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí.
Why I say faith is the substance of things hoped for, the evidence of things not seen.
Orí platform wo ni wọ́n wà
On what platform are you that you are now having hope?
tó fi ń retí? Orí kí ló dúró lé
What are you having as your platform that make you to have hope?
tó fi ń retí? Ṣé ẹ̀rí kankan wà tí wọ́n náà ti gbàgbọ́ tó dì mú
Is there any testimony that you believe and you have trust in it that it will make this thing to come?
pé yóò jẹ́ kí kinní yóò dé? Tí ò bá sí gbogbo eléyìí, tó bá sọ pé onígbàgbọ́ ni ọ́, tó ń retí pé nǹkan yìí yóò ṣẹlẹ̀, ó tanra rẹ jẹ pátápátá.
The if all this is not there, you say you are a believer, that you hope that something will happen. You are mere deceiving yourself.
Ìdí nìyẹn tá a fi rí ọ̀pọ̀lọpọ̀ ìgbàgbọ́ tó ń kulẹ̀, tó ń já kulẹ̀, tó ń ṣá.
That is why it's a lot of faith that is faking, that is failing them and is becoming corrupted.
Nítorí kò sí orí platform kan tó jẹ́ new tó rí dúró lé láti gbà pé kíní yìí yóò dé.
Because there's no platform that is so genuine or so strong that made them to have hope that this thing will come to pass.
Ẹlòmíì ò tiẹ̀ mọ̀ pé ó yẹ kóun wà lórí platform kankan kóun tó nàgà, kóun tó máa retí pé kíní yìí yóò dé.
Many don't know that they have to be on a particular platform before they will now stretch their hand and say, "I can hope for this particular thing."
Ṣùgbọ́n wọ́n kàn ṣáà ti gbà pé ibikíbi tí n bá ṣáà ti wà, ojú àyè kójú àyè tí n bá ṣáà ti wà, mo gbọ́dọ̀ ní ìrètí pé yóò dé. Rárá.
They now believe that anywhere they may be, no matter the way of their life, they shall to have the hope that it will be. No, that will not happen.
Kò lè ṣẹlẹ̀. Òun ló fà á tọ́pọ̀lọpọ̀ fi retí tìrètí wọ́n sì ń já sásán.
That is why many, they have hope and it is all to no avail.
Torí orí ibi tó wà yìí kì í ṣe ibi tó yẹ kó o wà láti retí.
Because where you are, it is not where you're supposed to be to expect.
So o ò tí ì mọ ìtumọ̀ ìgbàgbọ́.
You don't know the meaning of faith.
Kò jẹ́ kó o lè rí i lò bó ṣe yẹ láti lò ó.
That they prevented you from using it the way you should use it.
Àìkò mọ nǹkan tó ń pè ní ìgbàgbọ́.
Inability to know what we call faith, and you say you are a believer.
Tí wọ́n sì sọ pé o jẹ́ onígbàgbọ́. Ṣebí tó bá sọ pé Onígbàgbọ́, ẹni tó ní ìgbàgbọ́ náà pè ní onígbàgbọ́.
If you say a believer is somebody that believes,
Bọ́tọ̀ ò ní, ó kàn ń sọ pé ó ní ni.
but you didn't have it, you are just claiming that you have it.
Ó mọ̀ bó ṣe rí.
You don't know how it is.
Ẹni tó ní ìgbàgbọ́ tí ìrètí yóò ti ibẹ̀ jáde.
He that have faith, that will have hope from that.
Jẹ́ kí n ṣe àpèjúwe bó ṣe rí.
Let me describe the way it is.
Àwọn tó ní ìgbàgbọ́ tó lè ní ìrètí tí ìrètí wọn ò sì ní já sásán.
People that have faith and they can have hope with it, and their hope will never be in vain.
Ó ní àwọn tí ò feel ìnira lákòókò ìrètí wọn.
They are the people that will never experience any difficulty or pain during the time of their expectation.
Yes. Lákòókò tó ń retí, wọn ò feel ìṣòro, wọn ò feel ẹ̀ lára, kò ní wọ́n lára.
While they are hoping, they don't they don't feel the pain, they don't find it difficult.
Fún àpẹẹrẹ, láyé àtijọ́, wọ́n kó wa jáde láti school.
For instance, in the olden days, they will take us from school.
Wọ́n lọ tò wá sébi ọ̀nà nítorí Awólọ́wọ̀ ń bọ̀.
They will draw us to line up beside the road because our Awolowo is coming.
Wọ́n sì fún wa ní flag kékeré báyìí tá a máa mú lọ́wọ́ tá a máa jù báyìí.
And they will give us a flag that we shall be waving it.
Gbogbo wa ni ó wà ní ẹ̀gbẹ́ ọ̀nà lọ.
All the students will line up beside the road.
Àti tíṣà, àtọmọléèwé, oòrùn ń pa ṣégè sí wa lára.
Both the teachers, students, they we shall be in the sun there.
Ṣùgbọ́n kò sẹ́ni tó feel oòrùn yìí.
But no one ever feel the sun.
Nítorí kíni?
Because of what?
Torí à ń retí Awólọ́wọ̀.
Because we are expecting Awolowo.
Yes, à ń retí rẹ̀ kó ń bọ̀.
We are expecting that he will pass through that place.
Ìrètí tá a ní yẹn, tá a dẹ̀ ti gbàgbọ́ pé kò sí nǹkan tó lè yẹ, ó ń bọ̀.
That hope we are having, and there's nothing can prevent him from coming, is coming.
Kò jẹ́ ká feel oòrùn tó ń pa wá.
We are unable to feel the sun that is beating us.
Kò jẹ́ ká feel bí oòrùn yẹn ṣe lágbára tó.
We could not feel the intensity of the sun on us.
Torí kìkìdá pé ó ń bọ̀ yìí, òun nìkan lọ́kàn wá wà ńbẹ̀.
That matter is coming, our mind is seriously there.
A dẹ̀ ti ní ìrètí pé nítòótọ́ ó ń bọ̀.
And we have the hope that indeed is coming.
So ẹnikẹ́ni tá a pè ní onígbàgbọ́ tó ń retí kíní kankan pé kó lè tẹ òun lọ́wọ́, ṣùgbọ́n tó wá ń kérora nínú ara rẹ̀ nítorí kíní yóò tí ì dé tàbí nítorí pé kò tètè dé, irú ẹni bẹ́ẹ̀ yóò kú lójú ọ̀nà.
Whoever that is addressed as a believer, that is hoping for something in order to get it, but he is now complaining, having pain in his head because he never get that thing, but that thing never come on time. Such person will deviate from the path.
Bí nǹkan yẹn yóò bá tilẹ̀ dé, kò ní í dé bá.
Even though that thing will come, it will not meet the person in the path.
Nígbà tá a wà ní ẹ̀gbẹ́ ọ̀nà tá a ń retí Awólọ́wọ̀, a feel oòrùn yẹn.
While we are standing by the roadside, we are expecting Awolowo. We never feel the impact of the sun.
Tá a bá feel oòrùn, a kú lójú ọ̀nà, a sì bọ́ sí ibi ìbòjì.
And if we felt it, we ought to have left the place. And we go under a shade.
Ibẹ̀ lẹ́lòmíì àtẹ̀ tí kó sínú ilé tó bá rí láti tura.
Even some can even hide themselves in the house when they find to comfort themselves.
Ṣùgbọ́n nítorí ìrètí tá a ní, kò jẹ́ ká feel oòrùn rárá.
But because of the hope we have, not allowed to feel the sun.
Tó bá jẹ́ ojúlówó onígbàgbọ́ tó ní ìrètí, ìrètí irú ti Bíbélì tá a sọ yìí, ò ní kérora lákòókò ìdúró.
If a genuine believer that you have hope, kind of the hope that we have read from the Bible, you will never have any pain during the time of your waiting.
Ò ní feel nira lákòókò ìdúró.
You won't feel the pain while you are expecting.
Kò ní sí ọ̀rọ̀ ìsoríkodò lákòókò ìdúró.
No matter of downcasting during the time of hoping.
Because tó bá ti bẹ̀rẹ̀ sí ní ní ìnira, èrò mìíràn yóò wá.
The moment you are having pain, another thought will come.
Irú ìgbà tá a wà lójú ọ̀nà nínú oòrùn, tá à ń retí Awólọ́wọ̀, tá a bá feel ìnira yìí, ìrònú pé a fẹ́ kúrò ńbẹ̀ yóò wá.
While we are by the roadside in the sun, expecting Awolowo to pass by, if you felt the pain, the thought that we want to leave the place will definitely come into our mind.
Káwólọ́wọ̀ tó dé.
Before Awolowo comes.
Ìrònú pé a fẹ́ lọ wá nǹkan tá a ó fi tura yóò wá.
The thought we want to go and find something to convenient Before Awolowo comes.
Káwólọ́wọ̀ tó dé. Ṣùgbọ́n à ń dúró de kinní kan pé ó gbọ́dọ̀ juwọ́ sí wa.
But we are waiting for something that he must wave to us.
Kò sí nǹkan tí ó fún wa o.
Nothing else he wants to give to us.
Ṣùgbọ́n tó bá ṣáà ti juwọ́ báyìí, Ah, inú wa ti dùn.
But the moment he waves, we shall be so happy.
Wá juwọ́.
In the moment he waves, I reply, awo.
Àrò. Ó tán, gbogbo ìyà tá a ti ń jẹ bọ̀.
That is all. A lot of suffering have been passing The way the sun have been beating us, that is all.
Oòrùn tó ti ń pa wá bọ̀. Ó tán. Nǹkan tá a gbà ń bẹ̀ nìyí.
That is the reward from it.
Ó dẹ̀ tẹ́ wa lọ́rùn.
And we are contented with it.
Torí ọjọ́ yẹn nìkan ṣoṣo, àwọn ìyá wa bá wa fọ yúnífọ̀mù wa.
Because of that day alone, our mother will wash our uniform for us.
Wọ́n bá wa lọ̀ ọ́.
They will iron it.
Bó tiẹ̀ jẹ́ ẹ̀kan lọ́dún yẹn náà ni.
Although it might be done once in that year.
Wọ́n á ṣàfọ̀ná.
After all, they even wash it.
Wọ́n á dẹ̀ lọ̀ Ẹ̀hẹ́n, torí pé a fẹ́ lọ pàdé Awólọ́wọ̀
They will iron it. Because we want to go and meet Awolowo by the roadside.
nínú oòrùn.
In the sun.
Ọmọ mi ìbá tiẹ̀ kó nu oòrùn tán kí bá ó nawọ́ gan.
Even a child may leave the sun and will not fall sick.
Gbogbo àsìkò tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀nà láti retí Awólọ́wọ̀, kò feel pé oòrùn pa òun.
All the time he was beside the road expecting Awolowo, he never felt the impact of the sun.
Tó bá jẹ́ ojúlówó onígbàgbọ́, nígbà tó lọ gbàdúrà tó béèrè fún nǹkan kan, gbogbo àkókò dídúró de wíwá rẹ̀,
If you are a genuine believer, why you say you pray, you ask for something, all the time of your expectation, waiting, that you hope that this thing will come, and you are waiting for him.
tó gbàgbọ́ pé kíní yìí yóò dé, tó sì ń dúró dè, gbogbo àkókò ìdúró rẹ̀ ni, o ò ní feel ìnira rárá.
All the time of waiting, you will never feel the pain, and you will not complain as a result.
Kò dẹ̀ ní sí complain. Yes, o ò ní complain.
You will Won't complain.
Tó bá ti jẹ́ni tó ń complain.
The moment you are the type complaining, having prayed, then you are not a believer.
Lẹ́yìn ìgbà tó lóò gba àdúrà, ó kì í ṣe onígbàgbọ́. Kì í ṣe irú ìgbàgbọ́ bí ìyẹn ló lè ṣiṣẹ́.
That is not the kind of faith that can be productive.
Irú ìgbàgbọ́ tí yóò ṣiṣẹ́ kì í ní complain nínú.
The faith that will be productive will not have to do with complaint.
Ó máa dúró títí tí yóò fi dé ni.
It will remain firm till that thing comes.
Tí nǹkan téèyàn ń béèrè fún yẹn yóò fi dé.
Till what you are asking for will come.
Jẹ́ àtẹ̀síwájú.
Shall we go forward?
Ẹ nínú orí 11 yìí kan náà.
In this same chapter 11,
Ẹ mo fẹ́ kó o ṣàkíyèsí rẹ̀. In fact, ká tiẹ̀ tó kúrò ńbẹ̀ yẹn.
Even before we leave this place, See verse 3 critically.
Wo ẹsẹ̀ kẹta yẹn dáradára. Ó ní torí náà kì í ṣe ohun tí ó hàn lé a fi dá ohun tí à ń rí.
So that things which are seen were not made of things which are visible.
Ayé tá a wà nù rẹ̀ yìí, o gbọ́ pé wọ́n dá ni.
The world we are in it, you heard that it was created.
A dá lójú rẹ̀.
Where you were not there when it was created, You came and meet it, and you believed it that God created the world.
O dé bá ni. Ó dẹ̀ gbàgbọ́ pé Ọlọ́run dá ayé. Kèfèrí pàpà ń sọ pé Ọlọ́run ló ní ayé.
Even the infidel, they confirm that God is owner of the world.
Gbogbo èèyàn ń sọ pé ayé àti ẹ̀kún rẹ̀ pé Ọlọ́run ló ṣẹ̀dá rẹ̀.
Everyone is saying the earth and the fullness therein, God created them.
Ìgbàgbọ́ kan lèyí ni.
That is a kind of faith.
Ó rí bó ṣe rọrùn tó.
Can you see how easy it is?
Kì í dẹ̀ ṣojú wa náà ṣe dá o.
And we are not there when the world was created.
Ṣùgbọ́n nígbà tá a gbọ́ pé Ọlọ́run ló dá,
But by the time we heard that God was the creator, we believe of course God is creator.
a gbàgbọ́ pé Ọlọ́run náà ló dá. Torí kò sẹ́lòmíràn tó lè dá àfi Ọlọ́run nìkan ṣoṣo.
Because no one else can create it except God alone.
Bí ó ṣe yẹ kí ìgbàgbọ́ ó rọrùn fún wa láti ní lélẹ́yìí.
That is exactly the way faith should be easy for us to have.
Tá a bá sọ pé a ó ní kinní kankan, tọ́rọ̀ Ọlọ́run tì í lẹ́yìn, à ń retí pé kó o gbà bẹ́ẹ̀ gẹ́gẹ́ láì sí nira kankan bẹ̀, láì sí kó yiri rẹ̀ wò.
If you say you are going to have something in life and the word of God back it up, we are expecting that you should believe exactly Argue or any struggle that is that cogitating about it.
Náà jẹ́ akọjá sẹ́sẹ̀ kẹjọ.
Shall we go to verse 8?
Nípa ìgbàgbọ́ ní Abrahamu, nígbà tí a ti pè é láti jáde lọ sí ibi tí òun yóò gbà fún ilẹ̀ ìní, ó gbọ́, ó sì jáde lọ láì mọ ibi tí òun rè.
By faith Abraham obeyed when he was called to go out of the place which he could receive an inheritance, and he went out not knowing where he was going.
Nípa ìgbàgbọ́ ni ó ṣe àtìpó ní ilẹ̀ ìlérí bí ẹni pé ní ilẹ̀ àjèjì, ó ń gbé inú àgọ́ pẹ̀lú Isaki àti Jákọ́bù, àwọn àjogún ìlérí kan náà pẹ̀lú rẹ̀.
By faith he dwelt in the land of promise as a foreign country, dwelling in tents with Isaac and Jacob, the heirs with him of the same promise.
Yáwo ìlà àkọ́kọ́ lẹ́sẹ̀ kẹsàn-án yẹn
Shall we see the first line in verse 9?
Nípa ìgbàgbọ́ ni ó ṣe àtìpó ní ilẹ̀ ìlérí.
By faith he dwelt in the land of promise.
Olúwa pè é jáde láàrin àwọn ènìyàn rẹ̀.
God called on him among his kinsmen.
Wá lọ sí ilẹ̀ kan.
Go to a particular land.
Wọ́n fi fún ọ.
I will give it to you.
Ìwọ ni yóò ní ní ìní.
It's going to be your inheritance from your generation to other generation.
Láti ìrandíran rẹ. Ṣùgbọ́n nígbà tó dé orí ilẹ̀ náà, ó ń gbé ibẹ̀ bí àjèjì ènìyàn.
But by the time you go to the land, he was dwelling there as a foreigner, as if as a stranger.
Èyí ni bí àlejò. Kò gbé ibẹ̀ gẹ́gẹ́ bí ìlú ara rẹ̀.
He never leave the place as his own town.
Ṣùgbọ́n Ọlọ́run dẹ̀ ti fi fún gẹ́gẹ́ bí nǹkan ìní.
God has given it to him as his own inheritance.
Kí ni eléyìí ń túmọ̀ sí?
What is the meaning of this?
Kí ló fà á tó fi ṣe bẹ́ẹ̀?
Why has he behaved like this?
Yá wo ẹsẹ̀ ìkẹwàá.
Shall we see verse 10?
Nítorí tí ó ń retí ìlú tí ó ní ìpìlẹ̀, èyí tí Ọlọ́run tẹ̀dó tí ó sì kọ́.
For he waited for the city which has foundations, whom God buildeth and maker is.
Ohun tó jẹ́ kó máa gbé ilẹ̀ tá a fi fún ní ìní
What made him to live in that land given to him as inheritance?
gẹ́gẹ́ bí àjèjì ènìyàn, òun ni pé ó ń retí ibi tó dára ju ibi yìí lọ.
As a stranger or foreigner. That is, he's expecting a better place than that place.
Ibi tí Ọlọ́run ń gbé gangan lòun fẹ́ gbé.
He wants to be where God really is.
Ó fẹ́ lọ sọ́dọ̀ Ọlọ́run, kò fẹ́ kí ibi tó ń wá yẹn, kò fẹ́ kó jẹ́ ibi ogún òun títí láéláé.
He wants to be with God. He don't want that place he is to be his place of inheritance forever.
Ẹ jẹ́ ká wá wo àwọn tá a pè ní onígbàgbọ́ lónìí.
Let's now take a look at those called believers today.
Àwọn tá a pè ní onígbàgbọ́ tí ìsinsìnyí,
The present days believers.
tó ṣe pé wọ́n wà lórí ilẹ̀ ayé yìí.
They were on this surface of earth.
Ó rí ìgbé ayé tẹ́lòmíràn ń gbé ni.
Can't you consider the kind of life they are living?
Ìgbé ayé pé àwọn làwọn ní ayé yìí, àwọn ò kúrò ńbẹ̀.
The kind of life that they are the owner of this world, they will never leave this world.
Abraham ò ṣe bí eléyìí ṣe.
Abraham never behaved like this.
Rárá àti rárá ni.
No, not at all.
Ṣùgbọ́n lónìí, àwọn tá à ń pè ní onígbàgbọ́ tó wà lórí ilẹ̀ ayé lónìí, wọ́n ń ṣe ìṣe wípé àwọn ò kúrò lórí ilẹ̀ yìí, àwọn làwọn ní.
But today, those called believers, they were on the surface of the earth today. They are behaving as if they will not leave this world, they are the owner of this land.
Bó tilẹ̀ jẹ́ pé Bíbélì sọ pé ìlú ìbílẹ̀ wa ń bẹ ní ọ̀run.
Though the Bible say our citizen is in heaven.
Wọ́n fi ìwà wọn sọ fún ọ̀rọ̀ Ọlọ́run wípé tiẹ̀ ló wí yẹn, ṣùgbọ́n ayé yìí o, àwọn làwọn ní.
With their conduct, they are saying to the word of God that you are saying this world belongs to them.
Ibi tó yẹ ká gbé bí àjèjì.
Where we should live as a stranger.
Bíbélì sọ pé Àlejò àti àtìpó ni àwa jẹ́.
The Bible says we are strangers and foreigners.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ń sọ pé rárá, kò rí bẹ́ẹ̀.
The majority say no, that is not the case.
Pé àwọn làwọn ní ayé yìí.
They are the owner of this world.
Wọ́n ṣe wo àwọn làwọn ṣe nú ayé yìí.
The way they like, they behave in the world.
Tìtorí bẹ́ẹ̀, àwọn tá a pè ní onígbàgbọ́, tó bá rí àwọn tó wà ń gbòòrò, tó wà nú ayé, tó bá ṣe ara wọn bákan, onígbàgbọ́ náà tún ṣe ara tiẹ̀ bẹ́ẹ̀.
As a result, the so-called Christians, when they see the people in the world, people that is in the world, they decorate their body somehow. The one called believer will behave the same way.
Táwọn yẹn bá ń wọ aṣọ orú style kan
If those ones they are dressing in one kind of style that show their nakedness, A Christian wants to dress like that.
tó fi ìhòòhò wọn hàn, onígbàgbọ́ náà fẹ́ wọ irú rẹ̀. Bọ́ bá rí kèfèrí, tó kó sàti jẹ́ ènìyàn, ó ti ṣe ojú rẹ̀ bákan.
It is see the Gentile just because it is human, and he now fashion his face somehow.
Èyí tá a pè ní onígbàgbọ́, òun náà fẹ́ ṣe tiẹ̀ náà bẹ́ẹ̀.
The one that we call a believer, he wants to fashion his face likewise.
Torí ó ti gbà pé orí ilẹ̀ ayé yìí ní ibùjókòó tòun, òun ò lọ́run.
He believes this world is his own abode, he is not going to heaven.
Yes, kò lọ́run, kò níbi kankan tó ń lọ.
He didn't have any place to go.
Ayé yìí nìkan ni tiwọn.
This world belongs to them.
Ẹ àbí bó ṣe ń ṣẹlẹ̀ kọ́ yẹn ni?
Is that not the way it is happening?
Jẹ́ bí ọ́ léèrè ìbéèrè kan, mo fẹ́ kó o dáhùn rẹ̀.
Let me ask you a question I want to answer.
Àwọn tó wà nínú ayé tí kìí ṣe ti Kìrìsìtẹ́nì, tí kìí ṣe ti Kristi,
Those that are in the world that are not of Christ, and those that are of Christ.
àti àwọn tó jẹ́ ti Kristi. Kò sábà pé méjèèjì náà ló ṣì wà.
After all, you see the two C exist.
Ok, àwọn group méjèèjì ló ní àṣà.
These two categories, they have a kind of habit.
Àwọn ọmọ Ọlọ́run náà wọ́n ní àṣà.
The children of God, they have their habit.
Àwọn kèfèrí náà, àwọn náà ní àṣà.
The Gentile, they have their own habit.
Mo fẹ́ bi ọ́ léèrè.
I want to ask you a question.
Group wo ló ń copy group kejì?
Which group is copying the other group?
Ẹ́ ló ń copy èwo? Yóò dáa fún yín lórúkọ Jésù.
It shall be well with you in Jesus' name.
Sẹ́yìn náà rí báyìí.
Can't you see that?
Àwọn tá a pè ní Kìrìsìtẹ́nì, àwọn ló lọ ń copy àwọn tó wà nú ayé.
The so-called Christians, they are the one copying and emulating the people of the world.
Ẹ lè rí àwọn tó wà nú ayé kí wọ́n copy Kìrìsìtẹ́nì.
How do you see somebody in the world that will not copy or emulate a Christian?
Kò ṣeé ṣe fún wọn.
That they find it difficult to do.
Ẹni tí ó bá ṣe bí Kìrìsìtẹ́nì,
He that wants to behave as a Christian,
á jẹ́ wípé ó ti ní ẹ̀mí Kristi nínú.
that shows the person is having the spirit of Christ in him or her.
Wọ́n bá sì jẹ́ pé èyí tó fẹ́ ṣe láti tán èèyàn
They is the one that want to do to deceive him in order to receive something or not to act in an evil way.
torí àti gba nǹkan kan tàbí torí àti hùwà ibi kan. Wọ́n á rí i pé kò ní rọrùn fún láti ṣe àkàṣà àṣẹ bẹ́ẹ̀ á copy báyẹn fún àkókò kúkúrú sí ni.
You see, they won't be able to do it with ease. He find it difficult and he just emulate them for a short period of time.
Ṣùgbọ́n àwọn tó ń pè ní Kìrìsìtẹ́nì, àwọn ló ń copy àwọn tó wà ń tà.
But the so-called Christians, they are the one emulating the people that is in the world.
Láyé àtijọ́, nígbà tí Kìrìsìtẹ́nì sì pọ̀ ju àwọn aláìgbàgbọ́ lọ,
In the olden days, why the Christians are still more than the unbelievers.
O lè rí Kìrìsìtẹ́nì obìnrin kó wọ ṣòkòtò lọ ṣọ́ọ̀ṣì.
You can't find a Christian, a female Christian that will wear trousers to church.
O lè rí Kìrìsìtẹ́nì obìnrin kó ṣí orí rẹ̀ sílẹ̀ nínú church.
You cannot see a female Christian that will not cover her head on the church.
Wọ́n sọ pé òun wá ṣọ́ọ̀ṣì láti wá sin Ọlọ́run.
And she will not say she has come to church to serve God.
Rárá, kò ṣeé ṣe.
No, this is impossible.
O lè rí Kìrìsìtẹ́nì obìnrin kó kun ètè, kó kun èékánná, kó kun ojú rẹ̀.
You can't see a lady Christian that will paint the lip, paint the finger. No.
Kò ṣeé ṣe.
It's impossible.
Wọn kì í dánrú rẹ̀ wò rárá.
They don't ever practice such a thing.
Wọ́n mọ̀ pé ẹ̀ṣẹ̀ ni.
They realize that it's a sin.
Ṣùgbọ́n nígbà tó yá, Sátánì wọ inú ọgbà ayé yìí.
But not quite long, then Satan have access to the garden of this world.
Ó bẹ̀rẹ̀ sí ní bá àwọn tá a pè ní Kìrìsìtẹ́nì sọ̀rọ̀.
He was now communicating with those so-called Christians.
Pé ẹ lè kú ikú kíkú kan.
You will die no death.
Eléyìí ò bà nǹkan jẹ́.
This is not too bad.
Tẹ̀wọ́n ò bà nǹkan jẹ́.
This is not too worse.
Ẹ ṣáà àwọn tó ń ṣe é.
Look at the people doing it.
Kò sí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn.
Nothing ever happens to them.
Wọ́n ṣàǹdà alábòkú fún.
After all, they are also blessed.
Bẹ́ẹ̀ lógunlọ́gọ̀ Kìrìsìtẹ́nì sì ń gbọ́ èyí ni tí wọ́n ń yà sọ́dọ̀ Sátánì.
Therefore, a lot of Christians, they hearken to this and they follow Satan.
Nítorí pé kò sí ìbẹ̀rù Ọlọ́run ní àyà.
Because there is no fear of God in their heart.
Wọn lè dúró béèrè lọ́wọ́ Ọlọ́run pé ṣé ọ̀nà ni àbí kì í ṣe ọ̀nà.
They cannot wait patiently and ask from God, is it the way or not?
Olúkúlùkù decide láti ṣe ìfẹ́ inú ara rẹ̀.
Everyone decide to do what please them.
Nígbà tó bá sì yá, àtúrírú ẹni bẹ́ẹ̀.
Then when it comes, you see such a person.
Á ní, mo gbàgbọ́.
I believe.
Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe.
There's nothing God cannot do.
Ọlọ́run ní agbára.
Ah, God is powerful.
Ó ti sọ wípé tí n bá ti ní ìgbàgbọ́, tí n bá wí fún òkè pé kó ṣídìí, òkè á sì ṣídìí.
He has said that when I have faith, I say unto the mountain thou be moved. The mountain will definitely be moved.
Á dẹ̀ bọ́ sínú òkun.
And it shall be cast into the sea.
Nítorí náà, ìwọ òkè, ṣídìí.
Because of this, you mountain, be moved.
Òkè á dẹ̀ wò títí á dẹ̀ máa fi rẹ́rìn.
And the mountain will look at the person and smile.
Á máa fi rẹ́rìn.
The mountain will smile at the person.
Ìwọ náà.
You,
Irú ẹni bẹ́ẹ̀ tó pé ẹ̀ ní onígbàgbọ́.
He that call himself a believer, he will now use hope.
Á wá lo ìrètí. Ó fẹ́rẹ̀ bọ́ sí.
It will soon be possible.
Ó fẹ́rẹ̀ bọ́ sí.
It will soon click.
Ó fẹ́rẹ̀ bọ́ sí.
It will soon work out.
Rárá.
No.
Ìgbà tó bá fi máa lo bí oṣù kan.
By the time you spend like a month, he hoping that it will soon be.
Nídìí pé ó fẹ́rẹ̀ bọ́ sí. Level tó wà.
The level where you are, you have unclean spirit there that they can speak to someone.
Àwọn ẹ̀mí àìmọ́ wà ń bẹ̀. Wọ́n lè bá yàn sọ̀rọ̀. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní máa bá ọ sọ̀rọ̀.
They will not be talking with you.
Irú rẹ̀ kọ́ ni irú eléyìí lè bọ́ sí fún.
You are not the type that you have this kind of thing in life.
Kò lè bọ́ sí torí ìwà tó hù níjẹta.
You can't be possible with you because of the way you behaved the day before yesterday.
Kò lè bọ́ sí torí ìwà tó hù lọ́sẹ̀ tó kọjá.
It can't be because of the way you behaved last week.
Kò lè rí bẹ́ẹ̀ torí nǹkan tó ṣe lọ́sẹ̀ tó kọjá.
It can't be because of the way you acted last week.
Ó mọ̀ pé òpùrọ́ ni ọ́ sá, wọn ń dá òpùrọ́ lóhùn.
Don't you know you are a liar? They will not answer a liar.
Wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní máa sọ oríṣiríṣiríṣiríṣiríṣi bẹ́ẹ̀ fún ọ.
That spirit will not be telling you series of evil things like this.
Sórí ìrètí tó dúró gangan tẹ́lẹ̀.
The hope that the person is having before, the hope will first downcast.
Akọ́kọ́ sọrí kodò. Ńgbò bá yá múdi lọlẹ̀.
After which it will just go down.
Á dàbẹ̀ ni kó jókòó.
It will seem as if he's sitting down.
Ńgbò bá yá látàkìtì.
Then at a time it will just collapse.
Kò sí ìrètí kankan mọ́.
No more hope.
Ohun tí ó wà tẹ̀lé ni ẹkún àti ọ̀fọ̀.
The next thing is weeping and mourning.
Torí kì í ṣerú ìrètí yẹn ni Bíbélì sọ ń pa rẹ̀.
Because that is not the kind of faith, hope the Bible describes.
O ò lè ní ìdánilójú torí orí platform tó o wà yẹn ò sunwọ̀n. O ò lè ní ìdánilójú pé nǹkan yìí yóò ṣẹlẹ̀. Ìdánilójú ò ní sí bó bá tẹ̀ ní ìrètí. Ìdánilójú ò ní sí.
You cannot have the evidence that that thing will definitely happen. Even if you have hope, you cannot have the evidence.
Nítorí pé ìgbé ayé tó ń gbé ó rí bákanbákan, kò bá Bíbélì dọ́gba.
Because the kind of life you are living in summer, it is never in conformity or in line with the Bible.
Ìyẹn ló ba ìrètí jẹ́ nínú ènìyàn.
That has spoiled or destroyed the hope in human.
Yes, ó ló ba ìrètí jẹ́.
It has destroyed the hope.
Ó ló jẹ́ kí ìrètí ó ráyè.
It didn't allow hope to stand.
Ó ló jẹ́ kí ìrètí ó ráyè dúró.
It didn't allow the hope to stand.
Òun ló fa agbára ìrètí di asán.
It has made the hope to be powerless.
Ó dẹ́rù ba ìrètí.
It has terrified the hope.
Ìrètí sì ṣubú.
And the hope falls.
Kò lè dìde mọ́.
Then it cannot rise.
Kí ló kù? Irú ẹni abẹ́rẹ́ sí ní rìn káàkiri.
What next? The person will now become a wanderer.
Ó mọ̀ bá a ṣe ń lu ìyàwó.
You know how to beat your wife.
Ìyàwó náà mọ̀ bá a ṣe ń lọ aṣọ mọ́ ọkọ lọ́rùn.
The wife know how to lock up the cloth with his husband.
Ẹ mọ̀ bá a ṣe ń sọ̀rọ̀ àbùkù síra yín.
You know how to speak evils against yourself.
Ó sì wá gba àdúrà.
Then you now pray.
Ó ní ìrètí.
You say you have hope.
Rárá.
No, that is not.
Wọ́n ń ṣe bẹ́ẹ̀ ṣe.
They don't behave like that.
Àwọn onígbàgbọ́ tiẹ̀ ní ṣerú nǹkan tó ṣe ni.
Even the Christian will not act the way you have acted.
Débi tí ẹ̀ka ní orí nǹkan capitalize lórí láti weaken rẹ.
Let alone devil have something to capitalize upon in order to weaken you.
Ibi tó pọ̀lọpọ̀ ò kíyèsí nìyí.
That is the area majority never take notice of.
Ìgbà tí Abrahamu tó ń gbé ilẹ̀ ìní.
While Abraham was living, he was dwelling in the land of promise.
Kò sọ pé nítorí pé a fi ilẹ̀ yìí fóun kó dẹ̀ máa ṣe bó ṣe wù.
He never said because the land has given to him should not misbehaving.
Paul Apostoli.
Paul the apostle.
Ó ní ohun gbogbo ló yẹ fún mi.
He said all things are lawful for me.
Ó ní ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo ló ń gbé ni ró.
Not everything edifies.
Ó ní ohun gbogbo ló yẹ fún mi.
He said everything are lawful for me.
Ó ní ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo ló ní èrè.
He said not everything are profitable.
Níbi mi ò tún sọ pé ohun gbogbo ló yẹ fún mi nínú ìwé Kọ́ríńtì kan náà ni o.
In this same book of Corinthians, he said everything are lawful for me.
Ó ní ohun gbogbo ló yẹ fún mi. Ó ní ṣùgbọ́n òun kò ní jẹ́ ká fi òun sí abẹ́ agbára ohunkóhun.
He said, but I will not be put under the power of anything.
Bẹ́ẹ̀ sì ló sì yẹ káwa náà ó kíyèsí.
Likewise, we should take notice of it.
Ohun gbogbo ló dára.
All things are good, but not everything are rewarding.
Ṣùgbọ́n kì í ṣe gbogbo nǹkan ló lérè. Bọ̀ nígbà tá a bá kíyèsí èyí ni.
If you don't take notice of that, we spend our life the way we like, without the fear of God in me.
Ó lè jẹ́ pé bó ṣe wà á la ṣe ń lo ayé wa. Láìsí ìbẹ̀rù Ọlọ́run nínú rẹ̀. Kí la lérò pé yóò jẹ́ àbájáde rẹ̀?
What do you think is going to be the end result?
Kí la lérò pé yóò kángun rẹ̀?
What is going to be the end result?
Ó wá fẹ́ ní ìrètí.
Then you want to have hope.
Kí ni ìrètí yẹn fẹ́ já sí?
Then what will be your hope?
No, ìrètí yẹn ò ní lè dúró pẹ́.
That hope will not be able to last long.
Kò ní lè dúró pẹ́.
It won't be able to last long.
Abraham tá à ń sọ nípa rẹ̀.
Abraham that we are speaking of, let's see the way he behaved.
Kí á wo orí ìwà tó hù. Kí wọ́n tó máa tọ́ka sí nínú májẹ̀mú tuntun lónìí.
Before he was referred to in the New Testament today.
Jẹ́ wo bí ìrìn àjò rẹ̀ ti ṣe rí.
Shall we examine the way his journey was?
Ìwé Genesis.
The book of Genesis.
Yẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti orí 15.
Shall we start from chapter 15?
Yes, orí 15.
Genesis chapter 15.
Mò ń kà láti ẹsẹ̀ 1.
I read from verse 1.
Yes, orí 15 láti ẹsẹ̀ 1.
Genesis chapter 15 from verse 1.
Lẹ́yìn nǹkan wọ̀nyí, ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ Abrahamu wá lé ojúran wípé, má bẹ̀rù, Abraham, èmi lé asà rẹ, èrè ńlá rẹ gidigidi.
After this thing, the word of the Lord came to Abraham in the vision, saying, Do not be afraid, Abraham, I am your shield, your exceeding great reward.
Má gbàgbé.
Never forget, Abraham has no teacher.
Abraham ò ní olùkọ́. Lákòókò ìgbà tá à ń sọ yìí.
At this time we are speaking of.
Kò ní àlùfáà.
He has no pastor.
Kò ní wòlíì.
He has no prophet.
Kò sẹ́nikẹ́ni tó ń kọ́.
No one is teaching him.
Ṣùgbọ́n decide láti bẹ̀rù Ọlọ́run.
But he decided to fear God in all his conduct.
Ní gbogbo ìṣe rẹ̀. Inú Ọlọ́run sì dùn sí.
And God was Pleased with him.
Olúwa pè é lójú ìran.
God called on him in a vision.
Jáde kúrò láàrin àwọn ènìyàn rẹ.
Leave your people
Mo fẹ́ kó o lọ sí ilẹ̀ kan tí wọ́n fi fún ọ.
And to go into a land I will give to you.
Tí yóò jẹ́ ìní rẹ títí láéláé títí kan ìrandíran rẹ.
That will be your inheritance even to your generation.
Lójú ẹsẹ̀ ó sì gbà láti jáde.
Instantly he agreed to go out.
Bó ti ń jáde lọ.
As he was going out, See verse 2.
Wo ẹsẹ̀ ìkejì. Abraham sì wí pé, Olúwa Ọlọ́run, kí ni ìwọ fi fún mi? Èmi sà ń lọ lé àìlọ́mọ. Elieseri ti Damasku yìí sì ní ẹni tí ó ní ilé mi.
But Abraham said, Lord God, what will you give me, seeing you I go childless and heir of the house of Eliezer of Damascus?
Abraham ò ní ọmọ lákòókò ìgbà yìí.
Abraham was childless this time.
Abraham ò ní ilé lákòókò ìgbà yìí.
Abraham has no house this time.
Ó tẹ̀lé sọ pé Abraham ò lówó pàpà, ṣùgbọ́n ó ní nǹkan ọ̀sìn tó pọ̀.
As Abraham has no money, but he has a lot of domestic animals.
Ó sì gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu.
And he obeyed God.
Ẹlòmíràn á dúró.
Some will stand.
Olúwa, tó bá bùkún fún mi, màá sìn ọ́.
Oh Lord, bless me, I will serve you.
Tó bá tilẹ̀ fún mi ní nǹkan tí mo fẹ́, màá sìn ọ́.
And give me what I want, I will serve you.
Ọmọ ni mo fẹ́, tó bá ti fún mi, màá gbọ́ràn sí ọ lẹ́nu.
I will need child. If you can give me a child, I will obey you.
Rárá, kò láti rí bẹ́ẹ̀.
No, that should not be the case.
Abraham jáde lọ.
Abraham went out even without having house, without having money, without having child.
Even láì nílé. Láì lówó. Láì lọ́mọ. Ó gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu.
He obeyed God.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń fi nǹkan ìní wọn tó fi díwọ̀n tàbí nǹkan tí wọ́n fẹ́ ní tó fi díwọ̀n ìgbọ́ràn wọn tàbí ìdíwọ̀n ìgbàgbọ́ wọn, wọn ò ní ṣaláì bá ìjákulẹ̀ pàdé.
People that use what they want or because of things they want in life, they use as a yardstick for the measure of their faith or their obedience, they will not but meet with disappointment.
Bọ́lúwa ti pè é, bẹ́ẹ̀ náà ló dáhùn.
The way God called on him, he obeyed.
Bó ti ní ó jáde, bẹ́ẹ̀ ló jáde.
The way God is trying to go out, he went.
Nítorí pé ó wà lójú ọ̀nà náà.
Just because he is in that path,
Ó wá ní àǹfààní láti bá Ọlọ́run sọ̀rọ̀.
he has the right to speak with God.
Mo gbọ́ràn sí ọ lẹ́nu.
I have obeyed you and I'm going.
Mo sì ń lọ. Ó fún mi ní ọmọ.
You are sending me out childless.
Kí ló fi fún mi, Olúwa?
What will you give to me, O Lord?
Èmi ṣáà ń lọ láì lé ọmọ.
I go childless.
Mo like èdè tí Abrahamu pè ń bẹ̀yẹn.
I love the language Abraham made here.
Ó mọ̀dí tí mo fi fẹ́ràn rẹ̀?
Why do you know why I love it?
Ó sọ ọ̀rọ̀ yẹn, ó jẹ́ ó yé èèyàn pé Abrahamu pẹ̀lú Ọlọ́run wọ́n jìjọ ń rìn papọ̀ ni.
He said it to make one to understand that himself and God, they are working together.
Ṣèbí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ èèyàn lèèyàn á bá sọ̀rọ̀ bẹ́ẹ̀.
He that is by your side, you talk to the person like that.
Ó ní máa lọ.
He asked me to be going, and I'm going.
Mo dẹ̀ ń lọ o. Ṣùgbọ́n nǹkan tó yẹ kó o fún mi ò tí ì fún mi náà.
What you have given to me, you don't give it to me yet.
Wo ọ̀nà tó gbà sọ ọ̀rọ̀ yẹn.
See the way he has made the statement.
Èmi ló rán jáde láì lọ́mọ.
You say, send me out childless.
Sọ̀rọ̀ pé gbàgbọ́ wà nù ìyẹn.
You say there is faith in that.
Ó fi hàn wípé ó lè fún mi.
He is showing that you can give it to me if you wish.
Tó o bá fẹ́ fún mi. Ó dẹ̀ rán mi lọ bẹ́ẹ̀ láì fún mi.
You are sending me like that without giving it to me.
Yá wo ohun tọ́lọ́run fi dá lóhùn.
Shall we see the way God responded?
Ẹsẹ̀ ìkẹrin.
Verse 4.
Sì wo, ọ̀rọ̀ Olúwa tọ̀ ọ́ wá wípé, eléyìí kì yóò ṣe àrólé rẹ̀, bí kò ṣe ẹni tí yóò ti inú ara rẹ̀ jáde, òun ni yóò ṣe àrólé rẹ̀.
And behold, the word of the Lord came to him, saying, This one shall not be your heir, but one who will come from your own body shall be your heir.
Ó sì mú un jáde wá sí gbangba, ó sì wípé, gbójú wo òkè ọ̀run nísinsìnyí, kí o sì ka ìràwọ̀ bí ìwọ bá lè kà wọ́n. Ó sì wí fún un pé, bẹ́ẹ̀ ni irú ọmọ rẹ̀ yóò rí.
Then he brought him outside and said, Look now toward heaven and count the stars if you can able to number them. And said to him, So shall your descendants be.
Olúwa sọ wípé, wo ojú ọ̀run, wo iye ìràwọ̀ tí ń bẹ níbẹ̀.
Lord said, Look at the See the number of stars.
Bẹ́ẹ̀ lọ́mọ rẹ̀ yóò ṣe pọ̀ tó.
So shall your descendants be.
Tó bá jẹ́ wọ ní ní ìsìn, tó bá sọ orú ẹ̀ fún, mo mọ irú ìwà tó hù.
Assuming you are the one now, and that thing was issued to you, I know the way you behave.
Àá Olúwa.
Oh Lord, uh-uh.
Bí n bá tiẹ̀ jẹ́ ọmọdé náà gan-an,
Even if I'm a kid,
ó yẹ kó o mọ irú ọpọlọ tó fún mi náà.
you should know the measure of the brain you have given to me.
Má fi yẹn tàn mí, tí ẹ fún mi lẹ́yọ méjì, kí ni mo fẹ́ fi adúrú rẹpẹtẹ yìí ṣe? Fún mi lẹ́yọ méjì péré.
Don't use that one to deceive me. Just give me just two children.
Ọ̀rọ̀ pé ìràwọ̀ ojú ọ̀run.
The matter of the stars in heaven.
At my age.
At my age, The stars in heaven.
Ìràwọ̀ ojú ọ̀run. Yáà jẹ́ fún méjì.
Just two. Two is enough.
Bọ̀já wo kí ni Abraham ṣe ń tiẹ̀.
But let's see the way Abraham acted.
Ẹsẹ̀ ìkẹfà.
Verse 6.
Ó sì gba Olúwa gbọ́.
And he believed in the Lord.
Ó sì gba Olúwa gbọ́.
And he believed in the Lord.
Ó gbàgbọ́ pé òun lè bí ọmọ tí yóò pọ̀ bí ìràwọ̀ ojú ọ̀run.
He believed that he can have descendants like the stars of heaven.
Bí
And you believe such a thing today?
Ẹni mélòó ló ní irú ìgbàgbọ́ bẹ́ẹ̀ lónìí?
And you have this kind of faith today?
Ibo ni irú ìgbàgbọ́ yìí sọnù sí?
Where this kind of faith has gone to?
Báwo ló ṣe parẹ́?
How has it disappeared?
Ẹni mélòó ló ń gbarú ìgbàgbọ́ bẹ́ẹ̀?
And you have this kind of faith today?
Lójú ẹsẹ̀.
Immediately.
Abrahamu gbàgbọ́.
Abraham believed.
Ó gba Ọlọ́run gbọ́.
He believed God.
Pé ohun tó sọ yẹn ó máa ṣe bẹ́ẹ̀ náà ló dẹ̀ máa rí bẹ́ẹ̀.
He has said he will do it and it will come to pass.
Tẹ́tí sí mi.
Listen to me.
Láì sí ìgbàgbọ́, kò sí bó ṣe lè wọ ìjọba ọ̀run.
Without faith, there's no way you can make heaven.
Má jẹ́ kẹ́nikẹ́ni ó tàn ọ́.
Do not let anybody deceive you.
Àṣírí kan ń bẹ nínú ìgbàgbọ́.
There is a secret embedded in faith.
Mo ń sọ nípa original ìgbàgbọ́.
I'm talking of the real faith.
N ò sọ nípa fake ìgbàgbọ́.
I'm not talking of the fake faith.
Àṣírí ńlá kan ń bẹ ń bẹ.
There is a great secret there.
Ó fẹ́ mọ àṣírí yẹn?
You want to know the secret?
Yá ka ẹsẹ̀ kẹfà yẹn délẹ̀.
Shall we complete the verse 6?
Ó sì gba Olúwa gbọ́. Òun sì kà á sí fún un ní òdodo.
And he believed in God and he counted it to him for righteousness.
Ó kà á sí fún un ní òdodo.
Counted it to him for righteousness.
Irú ìgbàgbọ́ tí Abrahamu ní yìí, Ọlọ́run ó kà á sí olódodo.
This kind of faith that Abraham had made God to reckon with him as a righteous.
Ìdí tí mo fi sọ pé tó o bá ní irú ìgbàgbọ́ bí eléyìí, kò sí bó ṣe lè dé ọ̀run.
The reason I say without this kind of faith, there's no way you can make heaven.
Ṣó o rántí?
Do you remember?
Nínú ìwé ìrètí Mátí orí kẹfà.
The book of Matthew chapter 6.
Jésù Olúwa sọ wípé, ẹ tètè kọ́ máa lépa ìjọba ọ̀run náà.
Jesus said, "Seek ye first the kingdom of heaven and what?
Àti kíni? Àti òdodo rẹ̀.
And its righteousness."
Òdodo rẹ̀ yẹn òun nìyí.
This is righteousness is here.
Òdodo yẹn òun leléyìí.
That righteousness is here now.
Ìgbàgbọ́ tí ò ní àbùlà.
The faith that is undiluted, a very strong faith.
Ìgbàgbọ́ tó strong. Bó tiẹ̀ kéré, ó ní agbára.
Though it might be small, is strong.
Ìgbàgbọ́ tó ń gba ohun tí ẹlòmíràn ò lè gbà.
The faith that receive what other cannot.
Pé ó lè rí bẹ́ẹ̀, tá lè rí bẹ́ẹ̀.
That it can be and it will. It will.
Ìgbàgbọ́ tó ní irú ìrètí ti Abrahamu nínú.
The faith that had a kind of hope that of Abraham.
Nígbà tó Olúwa ṣe ìlérí yìí fún Abraham, Abraham wà ní bí ẹni 74 years of age.
When God made this promise to Abraham, Abraham was like 74 years of age.
Nígbà tá a ṣe ìlérí pé yóò bímọ rẹpẹtẹ.
Why they promised that he's going to have a lot of children.
Ebo yẹ kí Abraham ó sọ pé pẹ̀lú iye ọdún òun yìí, báwo lòun ó ṣe ní ọmọ tí yóò pọ̀ tó bí eléyìí?
Abraham ought to have complained with his age. How will he be able to have number of children like this?
Ṣùgbọ́n kò ṣe bẹ́ẹ̀.
But he never behaved like this.
Kò ṣe bẹ́ẹ̀ rárá.
He never acted like that.
Ó gba Ọlọ́run gbọ́ pé ó láti rí bẹ́ẹ̀.
He believed God that it must come to pass.
Pàápàá gẹ́gẹ́ bó ṣe sọ yẹn gangan.
Exactly the way God has spoken.
Ó dẹ̀ fi ẹsẹ̀ múlẹ̀ lórí rẹ̀.
And he stood firm on that.
Ó dúró láì yẹsẹ̀.
He was there without shaking.
Yá wo orí 17.
Shall we see chapter 17?
Mo ń kà láti ẹsẹ̀ ìkíní bákan náà.
I read from verse 1 as well.
Nígbà tí Abraham sì di ẹni 99 ọdún.
When Abraham was 99 years old.
74 sí 99, how many years ló wà láàrin rẹ̀?
74 to 99, how many years is in there?
Ẹ calculate ẹ̀. 74 to 99.
25.
25 years. 25 years. Lẹ́yìn ọdún 25,
After 25 years,
tọ́lọ́run ti ṣe ìlérí fún Abrahamu,
that God has made promise for Abraham.
Ló ẹ̀ṣẹ̀ tó wá ń sọ fún Abrahamu pé má gbàgbé, màá mú ìlérí yẹn ṣẹ, mo ṣì wà lórí rẹ̀.
He was now reminding him, "Don't forget, I didn't forget, I will fulfill that promise."
Onígbàgbọ́ ìsinsìnyí mélòó ló lè ṣerú rẹ̀?
How many believers of this present day that can wait for such a long period of time?
Onígbàgbọ́ ìsinsìnyí mélòó ló lè ṣe irú rẹ̀?
How many believers of these days can wait for such a promise?
Olúwa ní ṣàfọkàn rẹ balẹ̀.
God assured him, "Don't bother yourself.
Ó bímọ.
You will have children.
Ọmọ rẹ̀ á sì pọ̀.
And your children, there will be so many."
Nígbà tá a ṣèlérí fún, ọdún kìíní kọjá, ìkejì kọjá, ẹ̀kẹta kọjá, ẹ̀kẹwàá kọjá, ẹ̀kẹẹ̀dógún kọjá, 20 ọdún kọjá.
Having made promise for him, the first year passed, second year, third year, 10th year, 15th year, 20 year passed.
Ṣáàrírú èèyàn bẹ́ẹ̀ ní ìsìn?
Have you find such a person now?
Even fún ẹlòmíràn láti dúró ọdún 2, ó ṣòro fún.
Some people to wait for just 2 years, they find it difficult.
Kò sí òdodo ìgbàgbọ́ nínú rẹ.
There is no righteousness of faith in you.
Kò sí nínú rẹ.
It is not in you.
A jẹ́ pé gbígbàgbọ́ tó lóò gbàgbọ́ yìí, àṣẹrọ́ ló ń pa.
No, the way you say you believe, you are telling lies.
Torí ìtumọ̀ ìgbàgbọ́, ó ní ìjẹ́wọ́ ohun tá à ń retí, ohun tá à rí tó ń bọ̀.
Because the meaning of faith
Ó dìgbà tó bá tó dé àti ìrí àtìmọ̀gbà tí ó dé.
is the evidence of things that we don't see and we are hoping for it. We don't know when it will come.
Má lò mọ́ tó o bá ti lè dúró bẹ́ẹ̀.
Don't use it if you cannot stay like this.
Mo sì ń fẹ́ sọ fún ọ wípé tó o bá ti ní irú ìgbàgbọ́ yìí, má bínú o, má bínú o.
I want to tell you that you have this kind of faith. Don't be annoyed, sorry.
Má bínú o. Nǹkan tí Bíbélì sọ ni o.
Don't be annoyed. What the Bible says.
Tó o bá ti ní irú ìgbàgbọ́ bí eléyìí, ọmọ àlè ni ọ́.
If you have this kind of faith, then you are a bastard.
Má bínú o, bó ṣe rí ni bó ṣe rí inú Bíbélì ni.
Sorry for It is the way the Bible has affirmed it.
A jẹ́ pé o kì í ṣe ìran Abrahamu.
That shows you are not descendants of Abraham.
O kì í ṣe ara wa.
You are not part of us.
Bẹ́ẹ̀mi náà ò bá gbàgbọ́, a jẹ́ pé ọmọ àlè ni mí.
If I don't believe it, that shows I'm a bastard.
A jẹ́ pé ọmọ àlè ni mí.
That shows I'm illegitimate child.
A jẹ́ pé mò ń sọmọ ọkọ.
Then I'm not a legitimate child.
Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ṣe pé ó jáde láti inú ìran Abrahamu,
But whoever that came from descendant of Abraham, this is the kind of faith he should possess.
irú ìgbàgbọ́ tó ń láti nílé léyìí, á dúró títí tí ó fi dé.
He will stand till he comes.
Torí ó mọ̀ pé ẹni tó ṣe ìlérí yẹn olóòótọ́ ni, ó lè mú ṣẹ.
He knows that more promise is faithful to fulfill it.
Mo rántí ọjọ́ kan, a dúró de Awólọ́wọ̀ ńlùú wa láti agogo 9 òwúrọ̀.
I could recollect in a day. Waited for Awolowo in our hometown from 9 a.m.
Wọ́n ní yóò dé ní nǹkan bí aago 11.
They say around 11 a.m. he shall come.
Aago 9 láti dúró níwájú ilé ọwá àtò títí déwájú ilé ọba.
We have been waiting in the front of to the palace of the king.
Awólọ́wọ̀ ò dé títí di aago 4:30.
Awolowo never come till 4:30 p.m.
Akọrin kọrin kọrin kọrin, ó ti rẹ̀ wá.
We sang different kind of song. We are so tired.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ la dúró síbẹ̀.
But yet we kept on waiting.
Tẹ́sẹ̀ bá ń ro ẹlòmíì láàrin wa, tó bá lóṣòó, tá bá ti rí pé tíṣà ń bọ̀, a tètè yá dìde dúró.
While some of us are feeling pains in our legs, then we have to bend down. We perceive our teacher is coming. We stand up quickly.
Ìyà jẹ tíṣà, ó jẹ ọmọ léèwé.
The teachers suffer likewise the students.
Torí oòrùn tó pa àwọn bẹ́ẹ̀ náà làágùn yọ̀bọ̀.
Likewise, they are all sweating in the sun.
Àsìkò ìgbà yẹn, ṣòkòtò tí tíṣà míì máa ń wọ̀, ṣòkòtò péńpé ni.
During this time, The teacher, they put on the shorts.
Bí irun ẹsẹ̀ wọn ti ń làágùn, bẹ́ẹ̀ ni irun mú wọn ń làágùn.
As the hairs on their leg are sweating, the hairs on their nose are also bringing sweat.
Síbẹ̀ wọ́n wà bẹ́ẹ̀ títí títí tó fi dé.
Yeah, they persist, they waited till they come.
Wọn lè kúrò ńbẹ̀.
They could not leave.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni ìgbàgbọ́ ti Abrahamu.
Likewise, the faith of Abraham.
Ẹni bá ní irú ìgbàgbọ́ bẹ́ẹ̀, yóò dúró títí tí ìlérí yẹn yóò fi dé.
He that has this kind of faith, shall wait until that promise comes.
Ó lè pẹ́, ó dẹ̀ lè yá.
It might delay, it might be far.
Á dúró títí tí yóò fi dé.
The person will wait till the promise comes.
Kì í ṣe pé kí nǹkan kan ó yí lẹ́sẹ̀ padà.
Not that something will make it to wait.
Kì í ṣe pé kí nǹkan kan ó yí ọkàn rẹ̀ padà.
Not that something will change your mind.
Wọ́n dúró bẹ́ẹ̀.
They will remain like that.
Tó bá ti jẹ́ pé Abrahamu ni bàbá wa, tó bá jẹ́ pé láti inú rẹ̀ láti pé ti jáde,
If indeed Abraham is our father, if truly we are from him,
Bẹ́ẹ̀ gẹ́gẹ́ la ṣe ní láti ní ìwà.
that is exactly we have to behave.
Ìwà wa gbọ́dọ̀ jọ ti bàbá wa.
Our character must be like that of our father.
Yes, ó gbọ́dọ̀ jọ ti bàbá wa.
It must be like that of our father.
Bó ṣe gbọ́dọ̀ rí gẹ́lẹ́ lèyí ni.
That is exactly the way it should be.
Já padà sórí 17 yẹn.
Shall you go back to chapter 17?
Mo tún kà láti ẹsẹ̀ ìkíní.
I read from verse 1 again.
Nígbà tí Abrahamu sì di ẹni 99 ọdún, Olúwa farahàn Abraham, ó sì wí fún un pé, èmi ni Ọlọ́run Olódùmarè, máa rìn níwájú mi kí ìwọ kí ó sì pé.
When Abraham was 99 years old, the Lord appeared to Abraham and said to him, I am Almighty God, walk before me and be blameless.
Èmi ó sì bá ọ dá májẹ̀mú mi, èmi ó sì sọ ọ́ di púpọ̀ gidigidi.
And I will make my covenant between me and you, and I will multiply you exceedingly.
Abraham sì dojú bọlẹ̀, Ọlọ́run sì bá a sọ̀rọ̀ pé.
Then Abraham fell on his face, and God talked with him, saying,
Tó bá tẹ̀ jẹ́ wọ̀n náà ń ṣèlérí fún gbogbo gbàgbé ilé iṣu àdójúbolẹ̀.
If you are the one they are making promise all the time, will you make your face to go down?
Mo mọ̀ pé kíákíá ló ti dá Ọlọ́run bàbá.
I know you reply quickly, say, Father,
Ó lé lọ́gbọ̀n ọdún tó ti ṣèlérí, o tó rẹ̀ tó bẹ̀rẹ̀ ìlérí míì ṣe. Ọdún mélòó ni màá dúró dà?
Over 20 years we make promise, then how long will I wait for this your promise?
Ọdún mélòó ni mo fẹ́ dúró dà?
For how many years will I wait for this your promise?
Bẹ́ẹ̀ Abraham ò ṣe bẹ́ẹ̀.
But Abraham never behaved like this.
Ó dojú bolẹ̀ níwájú Olúwa.
He made his face to be on the ground before the Lord.
Olúwa sì ń bá a sọ̀rọ̀.
And the Lord was talking with him.
Bí ó ṣe ti èmi ni, kíyèsí, májẹ̀mú mi wà pẹ̀lú rẹ, ìwọ ó sì ṣe bàbá orílẹ̀-èdè púpọ̀.
As for me, behold, my covenant is with you, and you shall be a father of many nations.
Bẹ́ẹ̀ ni a kì yóò sì pe orúkọ rẹ ní Abraham mọ́, bí kò ṣe Abrahamu ní orúkọ rẹ yóò jẹ́, nítorí tí mo ti sọ ọ́ di bàbá orílẹ̀-èdè púpọ̀.
No longer shall your name be called Abram, but your name shall become Abraham, for I have made you a father of many nations.
Èmi ó sì mú ọ bí sí i púpọ̀ púpọ̀, ọ̀pọ̀ orílẹ̀-èdè ní èmi ó sì mú tí ọ̀dọ̀ rẹ wá, àti àwọn ọba ni yóò ti inú rẹ jáde wá.
I will make you exceedingly fruitful, and I will make a nation of you, and kings shall come from you.
Èmi ó sì gbé májẹ̀mú mi kalẹ̀ láàrin tèmi tìrẹ àti láàrin irú ọmọ rẹ lẹ́yìn rẹ ní ìran ìran wọn ní májẹ̀mú ayérayé. Ibi tó gbé ti kàn wá níwọ̀nyí o, láti máa ṣe Ọlọ́run rẹ àti ti irú ọmọ rẹ lẹ́yìn rẹ.
And I will establish my covenant between me and you and your descendants after you in their generations for an everlasting covenant. That is where he concerns us to be God to you and your descendants after you.
Ọlọ́run Abrahamu ìgbàanì, òun náà ni Ọlọ́run wa ìsinsìnyí.
The God of Abraham of old is still our God of this day.
Nítorí Abrahamu Tinú Abrahamu la gbé ti jáde wá.
We are descendants of Abraham.
Ọlọ́run sì retí pé ká ní irú ìgbàgbọ́ bíi ti Abrahamu.
And God expects that we have the kind of faith Abraham had.
Ìdánwò ńlá mà nìwọ̀nyí.
This is a great test.
A ṣe ìlérí fún yàn.
If somebody has given promise, somebody that is waiting for a child, and he was told, you will give birth to a child, and this thing never happened.
Ẹni tó ń wọ̀nà fún ọmọ. A sì sọ fún un pé ó bímọ. Kí ni yóò sì ṣẹlẹ̀? Títí tó gún ọdún fi kọjá.
20 years passed.
Síbẹ̀ ó tún sọ fún pé mo wà pẹ̀lú rẹ, má worry.
Yes, God is still assuring him, "I'm with you, don't be afraid."
Ẹni mélòó ló ń dúró irú ìdúró bẹ́ẹ̀ lónìí?
And you can wait like that today.
Pé ìgbà wo ni màá dúró dà?
There, for how long will I wait?
Ọjọ́ ń lọ náà.
Year is passing by.
Ó dọdún kẹrin.
This is now 4 years.
Ó dọdún kẹrin.
4 years now.
Sì wá wo kinní kan.
Look at one thing.
Sórí bí tá a kà yìí.
The portion we've read, the Lord said, he should walk and be perfect.
Olúwa sọ wípé kó rìn kó sì pé. Kó rìn kó pé.
He should walk and be blameless.
Yẹ àárín yẹn wò dáadáa.
Examine that one critically.
Rìn kó sì pé.
Walk and be blameless.
Ta ló mọ̀ bóyá àwọn ìdọ̀tí díẹ̀ díẹ̀ tó kù òun ló fa ọjọ́ àkókò iṣẹ́ ìyanu rẹ̀ gùn tó bí èyí?
Who knows whether other blemish or blame, they are the one that caused delay for the day of his miracle like that.
Tóun ò sì mọ̀.
And without him knowing all what he was doing, he was doing them with one mind.
Gbogbo ohun tó ń ṣe, ó ń ṣe pẹ̀lú inú kan. Kò mọ̀ pé ẹ̀ṣẹ̀ kan ń bẹ ń bẹ̀.
That know that there are certain things.
Ṣùgbọ́n nǹkan kan wà tó lè máa kó Ọlọ́run ní ìnira.
There's something that may be infuriating God.
Tí ò sẹ́ni tó fẹ́ sọ fún un.
There's no one to instruct him.
Ìwọ tó gbọ́ sétí, kí ló ṣe?
You that you even heard it, what do you do over it?
Ìwọ tó gbọ́ pé nǹkan tó ń ṣe ò sunwọ̀n, kí ló ṣe sí i?
You that you heard about it, that what you are doing is wrong, do you take any step on it?
Ìjà ojoojúmọ́, èpè gbogbo ìgbà, olè jíjà, dídí èèyàn sínú, wíwọṣọ bíi ti ayé kò fi ìhòhò rẹ̀ hàn.
Fighting every day, cursing all the time, stealing all the time, keeping grudges, like the people of the world, showing your nakedness.
Ẹlòmíràn ṣọ́ọ̀ṣì ló bò láṣìírí.
Some people in the church that cover their secret.
Bó bá ṣe pé Sunday náà ni, tó bá jẹ́ bí party ló ń lọ, ẹlòmíràn sì máa wọ ṣòkòtò lọ bí party rẹ̀, obìnrin.
If the Sunday, many of them going to party, they will see where trousers, a women for that matter.
Kí ló ṣe lórí gbogbo nǹkan tá à ń bá ọ sọ yìí?
What have you done over what we are telling you?
Ìyípadà wo ló fara hàn?
What are the changes that have occurred in your life?
Àwọn ẹ̀ṣẹ̀ rẹ pẹ́pẹ́pẹ́ wọ̀nyẹn ó sì wà ń bẹ̀.
Your minor sins, they are still there.
Àwọn ẹ̀ṣẹ̀ kàbìtìkàbìtì wọ̀nyẹn pápá ó wà ń bẹ̀.
Other big ones are also there.
Nítorí bàbá ńlá aláìgbàgbọ́ ni ọ́.
Because you are a chronic unbeliever.
Ìwọ ò gbà wípé ìdájọ́ ń bọ̀.
You never believe that there is a judgment.
Ó kàn fẹnu pé ààrẹ ní onígbàgbọ́ ni.
You only profess to be a believer.
Ó ti dúró lórí platform èké láti pé ààrẹ ní onígbàgbọ́.
You are on the fake platform of liars to call yourself a believer.
Ohun tó jẹ́ ó wù ọ́.
What you don't, you are not, you want it.
Ó ṣàkíyèsí àwọn tó jẹ́ onígbàgbọ́ kó wo ìṣe wọn.
Examine those that believe and see their conduct.
Wo ìwà wọn bó ṣe rí inú Bíbélì.
See their characters from Bible.
Kọ́lọ́run tó bá wọn sọ̀rọ̀, wọ́n ti rẹ ara wọn sílẹ̀.
Before God talk to them, they will have humbled themselves.
Kó tó gbọ́ ohùn Ọlọ́run, wọ́n ti tẹríba.
Before they hear the voice of God, they will bow.
Ká tó pè wọ́n, wọ́n ti dáhùn.
Before they are called, they will answer.
Báwo ni tiẹ̀ ti ṣe rí pẹ̀lú Ọlọ́run?
How is yours with God today?
Ó wá sọ pé o fẹ́ ní ìgbàgbọ́ tí yóò ní ìrètí nínú.
You now say you want to have a faith that have hope.
Kò sí iye ìgbà tí èṣù ó fi gbé poison fún ìrètí yẹn jẹ.
There is no longer time that devil will poison down your hope.
Ó yẹ ẹ̀sìn ìrètí yẹn á kú dànù lọ́gán.
Then the hope will just die off.
Ìbànújẹ́ wá wọnú ọkàn.
And sorrow will now come into the mind.
Onígbàgbọ́ lè ní ìbànújẹ́.
A believer cannot have sorrow.
Tí èèyàn bá jẹ́ ojúlówó onígbàgbọ́.
If you are a genuine believer, for you know, either it is long or it is this thing will become possible.
Torí ó mọ̀ wípé ó pẹ́ ni o, ó yá ni o, nǹkan yìí yóò di ṣeé ṣe. Yóò di mímúṣẹ.
This thing will be fulfilled.
Jésù sọ̀rọ̀ nínú orí kẹsàn-án ìwé ìrètí Mark.
Jesus spoke in the book of Mark chapter 9.
Ó ní ohun gbogbo ní í ṣe fún ẹni tí ó bá gbàgbọ́.
That all things is possible for he that believes.
Yes, ohun gbogbo ní í ṣe fún ẹni tí ó bá gbàgbọ́.
All things is possible for he that believes.
Lórí platform yẹn ló yẹ kó o wà.
On that platform you should be.
Tó bá jẹ́ pé o jẹ́ ojúlówó ọmọ nítòótọ́.
If indeed you are a legitimate child, a part of the faith of Abraham, there is caution in his own faith.
Nínú ìgbàgbọ́ Abrahamu, sùúrù wà ní ìgbàgbọ́ tiẹ̀. Mi ò gbúdọ̀ ṣe eléyìí.
I must not do this.
Mi ò gbúdọ̀ débi ìyẹn.
I must not touch that.
Ó wà nù tiẹ̀.
It is in no faith.
But tiẹ̀ ò rí bẹ́ẹ̀.
The yours is not like that.
Bẹ́ẹ̀ni, fake lélẹ́yìí tó gbé lọ́wọ́ yìí.
Then you are having fake kind of faith.
Fake ni.
You are having faith.
Kì í ṣe original.
It is never the original.
Àwọn afẹ́ kó o gba original yẹn gangan.
They want to now receive the original now.
Original yẹn la fẹ́ kó o ní.
You want to have the original.
A fẹ́ kó wọnú ayé rẹ lónìí.
You want to come into your life today.
Wọ́n kan wà wá rí ìyàtọ̀ ńlá tí ń bẹ láàrin rẹ̀.
You now see a great remarkable difference that is there.
Tó tọ́lá ìjẹ́pọ̀ bá ní èyí tó jẹ́ original.
That you having the one that is original.
Wọ́n á kà ṣàkíyèsí pé olúwa rẹ̀ kẹ́ jìyà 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 jìyà, ó lóun retí, òun retí, òun retí, á sì retí títí títí tí ó fi wọlé sùn.
You see that a person just suffer and suffer, saying he's expecting, and he will be expecting till he dies.
Tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀.
And this should not be.
Kì í ṣètò Ọlọ́run fún ọ lè yé mi.
That is not the plan of God for your life.
Àtọ́.
No.
Ṣùgbọ́n tó o bá ti gba eléyìí, èyí tó jẹ́ òtítọ́, tó o bá ti farabalẹ̀ gbà á, yóò ṣòro láti rí èyí tí í ṣe òdodo gbà.
But the moment you don't believe it, the one that is true, if you cannot patiently receive it, it's difficult for you to receive the one that is true.
Ẹ̀hẹ́n, á ṣòro tó o bá ti gba eléyìí tá à ń Sọ fún ọ nípa Abrahamu yìí.
You can't believe the one we are telling you about Abraham.
Torí ibẹ̀ ni orísun tí òdodo yẹn gbé ti wá.
Because that is the source of the truth.
Ibẹ̀ ni òríjìnà gbé ti wá.
That is the source of the original.
Nígbà tá téèyàn jẹ́ ẹni tó ń sin Ọlọ́run, tó ń sọ pé òun gbẹ́kẹ̀lé lé Ọlọ́run, òun ò dẹ̀ ní ṣe ohun mìíràn, tó dẹ̀ ṣaláì rọ́mọ bí.
Then when somebody say he trusts in the Lord, he's serving God, he will not find another thing, and his person is still childless.
Ẹlòmíì á ní, "Olúwa, tó bá ti fún un lọ́mọ lọ́dún yìí, wo, òun ò ní sí ọmọ o."
Some, he said, "Lord, you didn't give me child this year. I won't serve you again. Oh.
Kí ni ó wàá ṣẹlẹ̀ tó bá Ibi tó ti lóòsìn, ẹgbẹẹgbẹ̀rún wọ̀nà àti
Then what will happen if you don't serve God again? Then you didn't serve God, thousands, they are seeking way to serve God.
Ẹgbẹẹgbẹ̀rún wọ̀nà àti
A lot of thousands, they are seeking way to serve God.
Má fi yẹn halẹ̀ mọ́ Ọlọ́run.
Don't use that one to harass God.
"Olúwa, èmi ló fún lélẹ̀, èmi ló Má fẹ́ kún halẹ̀ mọ́ Ọlọ́run.
Oh Lord, my say you Don't use your weeping to harass God.
Kò rán.
That is not in it.
Kò rán.
That is not in it.
Ó mọ nǹkan tó ran Ọlọ́run bí?
You know what really affect God?
Tó bá lè jẹ́ olódodo lónìí,
If you can be a righteous today, if you are a genuine righteous person today, God will send up his angel.
tó bá jẹ́ ojúlówó olódodo, Ọlọ́run á gbé áńgẹ́lì dìde. Á gbé áńgẹ́lì dìde.
He will make his angel to rise.
Gbogbo ètò dé sí ọ á dàbí ìdánwò tá a kàn fi dán wò láti wo ìgbàgbọ́ rẹ̀.
All the one before you will be like a temptation to test your faith.
Ó ní kí wúrà tó dán, ó ti la iná kọjá.
Then before the gold will shine, it must pass through fire.
Ẹ̀hìn, wàá kàn là kọjá ni, wàá dẹ̀ dán.
You just pass through it and you become so shine.
Jáwo ìdánwò ńlá tá gbé ko Abrahamu ń gbáyà.
Let's say great temptation that come before Abraham.
Lẹ́yìn ìgbà tá a jàjà fún lọ́mọ kan ṣoṣo ọ̀hún.
Having been given the only one child.
Ọmọ tó ń sọ pé ó fẹ́ di ẹgbẹgbẹgbẹgbẹ ẹgbẹgbẹgbẹgbẹgbẹ lọ́nà àìníye. Òun sì dáhùn pé, "Èmi nìyí."
Now it came to pass after this thing that God tested Abraham and said to him, "Abraham," and he said, "Here I am."
Abraham ò jìnnà sọlọ́run.
Abraham was never far away from God.
Kó tó pé, ó ti dáhùn.
Before God called him, he will answer, "Here I am."
"Bàbá, èmi nìyí." Ó sì wí fún un pé, "Mú ọmọ rẹ nísinsìnyí, Ísákì ọmọ rẹ náà kan ṣoṣo tí ìwọ fẹ́, kí ìwọ kí ó sì lọ sí ilẹ̀ Móríà, kí o sì fi rúbọ sísun níbẹ̀ lórí ọ̀kan nínú òkè tí èmi ó sọ fún ọ."
Then he said, "Take now your son, your only son Isaac, whom you love, and go to the land of Amor and offer him there as a burnt offering on one of the mountains of which I shall tell you."
Ta ló ń wojú Olúwa fún ọmọ tí ò ní ẹyọ ọmọ kan, tí ò ní gbá ọmọ náà mú, tí ò ní fẹ́ràn rẹ̀?
Who is the one that is expecting a child who will not have only one, that will not love that child and be embracing such a child?
Ọlọ́run pàápàá mọ̀ pé Abrahamu fẹ́ràn ọmọ yìí.
God really understands that Abraham loved this son.
Ọmọ tó fẹ́ràn yẹn, wá lọ fi rú ẹbọ fún mi.
That son you love, go and make him as a sacrifice for me.
Ẹbọ sísun òun náà ni ohun tá a fẹ́ fi rúbọ tá a pa, adúmbù rẹ̀, a gé sí wẹ́wẹ́, a kó sórí pẹpẹ, a sì dáná sí.
A burnt offering is what we have slaughtered, what we have killed, we cut into pieces, we put it on the altar and we set it ablaze.
Wá lọ fi rúbọ fún mi
Come and use him as a burnt offering for me.
lórí òkè kan tí n ó sọ fún ọ.
On one of the mountain I shall tell you.
Ẹsẹ̀ kẹta.
Verse 3.
Abrahamu sì dìde ní kùtùkùtù òwúrọ̀, ó sì di kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀ ní gàárì, ó sì mú méjì nínú àwọn ọmọkùnrin rẹ̀ pẹ̀lú rẹ̀, èyí ni àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀, àti Ísákì ọmọ rẹ̀, ó sì la igi fún ẹbọ sísun náà, ó sì dìde, ó sì lọ sí ibi tí Ọlọ́run sọ fún un.
So Abraham rose early in the morning and saddled his donkey and took two of his young men with him, that is his servant, and Isaac his son, and he filled the wood for the burnt offering and rose and went to the place of which God has told him.
Tẹ́tí sí mi.
Listen to me.
Abrahamu dìde ní kùtùkùtù òwúrọ̀.
Abraham rose early in the morning.
Kì í waste time tó bá ti gbọ́ ohùn Ọlọ́run.
He will never waste time the moment he heard the voice of God.
Ó dìde ní kùtùkùtù òwúrọ̀.
He rose early in the morning.
Ó mú igi lọ́wọ́, ó ti la igi.
He had to split the wood.
Tó bá jẹ́ gbàgbọ́ ìsìn, tó bá jẹ́ wọ́n tó wà ń jòkó yìí, mo mọ nǹkan téèyàn lè ṣe, mo mọ díẹ̀ nínú nǹkan téèyàn lè ṣe, mi ò lè sọ pé mo mọ gbogbo rẹ̀.
Had it been the faith of this present day, assuming you that you are sitting down, I know a bit, I know a bit of what human being can do.
O ò ní kó igi lọ́wọ́.
You will never go there with wood.
Wàá ti plan pé ìgbà tá a bá dọ̀hún, tá a bá rí igi gbígbẹ, àá sọ f'Olúwa pé, wo, àìrí igi ni ò jẹ́ kí n fọmọdé ìrúbọ.
You will have made plan. By the time you get there, we didn't have dry wood. I will just tell Lord, because I didn't have dry wood, that's why I cannot make this son as a sacrifice for you.
Tó bá jẹ́ wọ ìsinsìnyí ni,
If it is you of these present days, take this son,
mú ọmọ yìí, mú un lọ kí o sì lọ fi rúbọ fún mi ní orí òkè kan tí n ó júwe fún ọ ní Ifọ̀.
Go and make him as a burnt offering for me in a mountain I will describe to you in Ifọ̀ town.
Ìgbà tó bá dìde ní kùtùkùtù òwúrọ̀, wàá forí lọ́nà Ìdíròkò.
By the time you rise early in the morning, then you now go towards the Iroko Road.
Bóyá tó bá dé Kútọ́nù.
Possibly if you get to Cotonou.
Olúwa, kò sórí òkè kankan bí yìí tí mo rí.
Oh Lord, I didn't see any mountain here.
But ọ̀nà Ifọ̀ ni mo sọ fún ọ.
I told you you should go towards it for direction.
Olúwa, mo gbọ́ ná, ṣùgbọ́n mo kàn lérò pé bóyá a lè rí orí òkè tí ó tún better ju ti Ifọ̀ yẹn lọ.
Oh Lord,
Ni mo ṣe wá sí ọ̀nà Ìdíròkò.
I heard when you said it, but I thought I was seeing a better mountain in Iroko side. That was why I came to this direction.
Báwo ni ká ti wá sí síbẹ̀ torí kò sórí òkè ń bì?
Ah, what next will you do now? Because there's no mountain here, Lord.
Bàbá, ìjà ní dọ́mọdé padà sílé ká fi sọ́jọ́ míì.
Father, won't we return this son home and postpone it?
Mo mọ̀ pé irú ìwà tó hù nìyẹn.
I know that is exactly the way you behave.
But Abraham ò ṣe bẹ́ẹ̀.
But Abraham never acted like this.
Kí ni òjò ṣe bí eléyìí?
What prevented him from doing like this?
Ó mọ̀ pé tó bá tiẹ̀ gbà lọ́wọ́ òun, ìlérí tó ṣe yẹn kò yí padà.
He knows even if God takes it from him, that promise never changed.
Wọ́n ti sọ pé òun sọ òun ní bàbá orílẹ̀-èdè púpọ̀.
He has said he will make him father of many nations.
Ó ní agbára láti ṣe é.
He has the power to accomplish it.
Tó kò jẹ́ ó hùwà gálagàlà kankan.
Therefore, he never allowed him to behave hypocritically.
Ó lọ tààràtà síbi tọ́lọ́run pàṣẹ fún.
Went straight away to where God has led him to go.
Láti lọ fi ọmọ yìí rúbọ.
To go and make his son as a sacrifice.
Ẹyọ ọmọ kan ṣoṣo.
The only son.
Ẹsẹ̀ ìkẹrin.
Verse 4.
Ní ọjọ́ kẹta, Abrahamu sì gbé ojú rẹ̀ sókè, ó rí ibẹ̀ náà ní òkèèrè.
Then on the third day, Abraham lifted his eyes and saw the place afar off.
Wọ́n rin ìrìn ọjọ́ 3 nínú aginjù.
They were 3 days' journey in the wilderness.
Abrahamu sì wí fún àwọn ọmọ ọ̀dọ́ rẹ̀ pé, ẹ̀yin jókòó níhìn pẹ̀lú kẹ́tẹ́kẹ́tẹ́, àti èmi àti ọmọ yìí yóò lọ sí ọ̀hún ni, a ó sì gbàdúrà, a ó sì tún padà tọ̀ yín wá.
And Abraham said to his young men, "Stay here with the donkey. The lad and I will go yonder and worship, and we will come back to you."
A ó sì tún padà tọ̀ yín wá.
And we will come back to you.
Kí lèyí nì?
What is the meaning of that?
Ẹ́ ìgbàgbọ́.
Faith.
Ìgbàgbọ́.
Faith.
Ìgbàgbọ́.
Faith.
Kì í ṣe ìgbàgbọ́.
It is not faith.
Kò kì í ṣe ìgbàgbọ́.
That is never faith.
Ó mọ nǹkan tí Abrahamu ṣe ní ibẹ̀ yẹn?
You know the way Abraham acted there?
Sọmọ gbogbo àwọn tó ń jọ jáde ńlé náà jọ wà lójú kan.
All of them that they left the home, they were in a place.
Isaac tó fẹ́ fi rúbọ gangan, òun náà wà ńbẹ̀.
Isaac that wants to use as sacrifice was also there.
Tó bá sọ lójú àwọn wọ̀nyí, ẹ̀yin méjì yẹ jókòó síbí yìí.
He told those people, "Two of you stay here.
Ọmọ tí wọ́n fi rúbọ nìyí.
This is the son I will go and use as a sacrifice over there.
Òun ni mo fẹ́ lọ fi rúbọ lókè ńbẹ̀ yìí.
I'm taking it over there as a sacrifice.
Èmi ó sì padà tọ̀ yín wá ń tèmi.
And I will come back to you."
Torí tọ́mọ yẹn bá yọ kúrú ńbẹ̀ yẹn,
If that son just escape at that spot, they will not be able to run after him and catch him.
wọ́n á lè mú tì nínú igbó. Á tú dànù.
He will definitely run away.
Ṣùgbọ́n ó sọ pé a ó tún padà wá.
But he said, "We will come back to you."
Kì í ṣóun ló ń sọ̀rọ̀ mọ́.
He wasn't the one speaking again.
Kì í ṣóun ló ń sọ̀rọ̀ mọ́.
He was not the person speaking.
Sórí ìgbésẹ̀ ìgbàgbọ́ tó tiẹ̀ ti kọ́kọ́ ní ìní.
Even the step of faith that he had initially to go, he was not the only one going.
Láti lọ, òun nìkan kọ́ ló ń lọ. Ìpinnu tó mú kó tó dìde ní kùtùkùtù òwúrọ̀, Ọlọ́run ti pààrọ̀ ọkàn rẹ̀.
Decision he had before he rose early in the morning, God has changed his heart.
Ẹ̀mí Ọlọ́run ti jókòó nínú rẹ̀.
The Spirit of God is now in him.
Ẹ̀mí Ọlọ́run ló ń sọ̀rọ̀ nínú rẹ̀.
The Spirit of God is now talking in.
Gbogbo tó ń jáde, ẹ̀mí Ọlọ́run ló ń sọ.
All what he was saying, the Spirit of God that is talking now, it is not himself.
Kì í tún ṣe òun mọ́. Bó ṣe máa ń rí fún ojúlówó onígbàgbọ́ lèyí.
That is the way it always be with a genuine believer.
Yes, bó ṣe máa ń rí fún ojúlówó onígbàgbọ́ lèyí.
That is the way it always be with a genuine believer.
Kì í ṣòun ló tún ń sọ̀rọ̀ mọ́.
He wasn't the one speaking again.
Because ó mọ̀ pé ọmọ tó ń mú lọ yìí
For he knows the child the son is going with.
kò lè padà pẹ̀lú òun.
The son will never come back with him.
Òun fẹ́ lọ fi rúbọ ni.
He wants to go and make the son as a sacrifice.
Ó mú ọ̀bẹ.
He had a knife.
Ó mú iná.
He had a fire.
Ó mú igi.
He has a firewood.
Kò sí nǹkan tó kù tó fẹ́ sọ pé òun wá tóun ò ní rí tọmọ yẹn ti lè padà láàyè.
There's something else I say he need that will not make that child to go back alive.
Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run lókù tó ń sọ̀rọ̀ nínú rẹ̀.
But it was the Spirit of God that was speaking through him.
Yá tẹ̀síwájú.
Let's read forward.
Ǹjẹ́ o gbàgbọ́ pé Ọlọ́run lè ṣe iṣẹ́ ìyanu ńlá bí eléyìí náà nínú ayé rẹ̀?
Do you believe God can wrought a great miracle like this in your own life?
Ẹsẹ̀ ìkẹfà.
Verse 6.
Abrahamu sì mú igi ẹbọ sísun náà, ó sì dì í ru Ísákì ọmọ rẹ̀, ó sì mú iná lé ọwọ́ rẹ̀ àti ọ̀bẹ, àwọn méjèèjì sì jùmọ̀ ń lọ.
So Abraham took the wood of the burnt offering and laid it on Isaac his son, and took the fire in his hand and a knife, and the two of them went together.
Dúró ná, jẹ́ á tiẹ̀ fi ṣírò ara wa wò.
Let's put ourselves in the shoes of Abraham here.
Tó bá jẹ́ ìwọ gangan gangan ni.
Assuming you are the person now.
Ó wá mú ọmọ yìí lọ, ó ti débi tán ti ní pé kó fi rúbọ, ó ń súnmọ́ ibẹ̀ pé gangan gangan ní ìsìn.
You are not taking the son with you, you are getting closer to where you want to make the sacrifice.
Irú orin wo ló máa kọ tẹ̀lé lẹ́yìn?
What kind of song will you be singing along as you are going?
Ó dìgbà, ó dìgbére o, má jọkun má jẹ kòló o. Bẹ́ẹ̀ lomijé á máa jáde lójú rẹ pẹ̀rẹ̀ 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 pẹ̀rẹ̀.
As you are singing a morning song, then you will be shedding tears.
Kò sí ìgbàgbọ́ ní èyí ni mọ́.
There is no faith in such again.
Ṣùgbọ́n Abrahamu sẹ́ẹ̀.
But Abraham,
No, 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 kò sí nǹkan tó lè yí lọ́kàn padà.
Nothing can change his heart.
Ó jẹ́ kọ́kàn rẹ̀ ó rọrùn fún Ọlọ́run láti jókòó.
That made it easy for God to sit in his heart.
Ó yes, ó jẹ́ ó rọrùn fún Ọlọ́run láti jókòó sí.
That made it easy for God to sit in his heart.
Wọ́n sì ń lọ.
And they were going.
But Isaac náà wá ronú.
Isaac, he now thought of something.
Wá rí pé kì í ṣọmọ kékeré bíntín.
Because he's not a young lad.
Ẹni tó lè ru ẹrù igi tó tó sun èèyàn jóná.
He that can carry a firewood that is not to burn somebody complete to ashes.
Ó yẹ kó mọ̀ kó ti dàgbà díẹ̀ náà.
You know he's a bit grown up.
Ẹsẹ̀ ìkeje.
Verse 7.
Isaac sì sọ fún Abraham bàbá rẹ̀, ó sì wí pé, bàbá mi. Òun sì wí pé, èmi nìyí, ọmọ mi. Òun sì wí pé, "Ẹ wo iná òun igi, ṣùgbọ́n níbo ni ọ̀dọ́ àgùntàn ẹbọ sísun náà gbé wà?"
But Isaac spoke to Abraham his father and said, "My father." And he said, "Here I am, my son." Then he said, "Look, the fire and the wood, but where is the lamb for the burnt offering?"
Ó mọ̀ pé ọ̀dọ́ àgùntàn ló yẹ ká fi rúbọ.
He knows that they have to use lamb for the offering.
So èyí ni túmọ̀ sí pé kò tiẹ̀ mọ̀ pé òun gẹ́gẹ́ náà fẹ́ fi rúbọ rárá rárá tọ́.
That shows he was not conscious that he's the one that we use at the offering.
Jáwọ́ ìdáhùn bàbá rẹ̀.
Shall we see the way his father responded?
Ẹsẹ̀ ìkẹjọ.
Verse 8.
Abraham sì wí pé, ọmọ mi, Ọlọ́run tìká ara rẹ̀ ni yóò pèsè ọ̀dọ́ àgùntàn fún ẹbọ sísun. Bẹ́ẹ̀ ni àwọn méjèèjì jùmọ̀ ń lọ.
And Abraham said, "My son, God will provide for himself the lamb for a burnt offering." So the two of them went together.
Tó bá jẹ́ gbàgbọ́ ayé ìsìn ni, tọmọ ṣàdé béèrè irú ìbéèrè bẹ́ẹ̀,
Assuming the face of this day, and the son just asked such a question,
o lè pamọ́ra kó yíjú sẹ́gbẹ̀ẹ́ kan.
You can just hide it and face the direction and started weeping.
"Daddy, ṣé o sí?"
Said that, and the son asked, "Daddy, hope there's nothing wrong."
Kò sí.
No, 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 nothing, nothing wrong.
Ọlọ́run á pèsè.
God will provide.
Ṣùgbọ́n Olúwa sọ pé ìwọ.
But the Lord said, but anyway,
Anyway, sáà mo mọ̀ pé á dá gbogbo ọgbọ́n bẹ́ẹ̀ ni pé kọ́mọ yóò bójú wẹ̀yìn kó kéré mọ́lẹ̀.
He will defy every means that see that child should just turn back and pick race.
Bẹ́ẹ̀ Abraham ò ṣe bẹ́ẹ̀.
But Abraham never behaved like this.
Kí ni òjò hùwà bẹ́ẹ̀?
What prevented him from behaving like this?
Àní Abraham mọ̀ pé bọ́lọ́run bá gba eléyìí lọ́wọ́ òun, ó lè fi ẹgbẹẹgbẹ̀rún rọ́pò fóun.
Abraham understood that if God should take that son from him, he can restore to him even thousands of children.
Bọ̀dá onígbàgbọ́ ìsìn,
The brother of this day's faith, sister of this day's faith,
ẹ̀yin àǹtí onígbàgbọ́ ìsìn, Ọlọ́run gbọ́gọ́rùn náírà tì lọ́wọ́ rẹ̀, ò lè fi ilẹ̀ fún 100 náírà.
God cannot Only 100 naira from you.
Gbogbo nǹkan tí mo ní pátápátá rẹ̀ 100 náírà. Irọ́ o.
All what you have, 100 naira for that matter. No, you can't give it to God.
Tí n bá fi ilẹ̀ ń bo mo ti fẹ́ rí mi.
If I give it down, where will I find that one?
Ó ẹjọ́ ẹgbà ẹgbà ẹ bá mi mú change 90 náírà.
Just take this 100 naira, give me my balance of 90 naira.
Onígbàgbọ́.
A believer.
Ẹni tó ti rora rẹ̀ pin.
He that underrated himself, even before devil take any step against him or her.
Kéṣù tiẹ̀ tó gbégbèsè rárá rárá, kéṣù tó gbégbèsè àtọ́. Ọmọ kan ṣoṣo tí Abrahamu nílé léyìí.
The only son that Abraham had is this.
Ẹni tá a ṣe ìlérí fún pé yóò di bàbá orílẹ̀-èdè púpọ̀.
He that promised had been made for shall become father of many nations.
Ó sọ fọ́mọ rẹ̀ pé Ọlọ́run yóò pèsè.
He told his son, God will provide.
Yá máa lọ.
Let's keep on going.
Ẹsẹ̀ kẹsàn-án.
Verse 9.
Wọ́n sì dé ibi tí Ọlọ́run ti wí fún un. Abrahamu sì tẹ́ pẹpẹ kan níbẹ̀. Ó sì tò igi rere. Èyí ni ó tún igi yẹn tó, ó tó dáadáa. Kò tó nítorí pé ká tó gbé ọmọ sórí rẹ̀ kó ti dà wó. Kó sọ, "Ah, báwo lè tó ṣe rí báyìí?" Kò ṣe bẹ́ẹ̀ rárá. Ó tó dáadáa. Ó sì di Ísákì ọmọ rẹ̀. Ó sì dá a dùbúlẹ̀ ní orí pẹpẹ lórí igi náà.
Then they came to the place of which God had told him, and Abraham built an altar there and placed the wood in order. He never arranged it in such a way that when he placed the Isaac there, the altar can just collapse. And he burned Isaac his son and laid him on the altar upon the wood.
Abrahamu sì na ọwọ́ rẹ̀, ó sì mú ọ̀bẹ náà láti dúnbú ọmọ rẹ̀. Abrahamu fẹ́ dúnbú ọmọ rẹ̀. Abrahamu fẹ́ yọ̀ọ̀dá ọmọ rẹ̀ torí pé Ọlọ́run béèrè fún. Ó fẹ́ fi ọmọ rẹ̀ kan ṣoṣo yìí, ó fẹ́ fi fún Ọlọ́run. Lójú ẹsẹ̀, áńgẹ́lì Ọlọ́run kígbe lóhùn rárá, ó bú ramúramù. "Abraham, Abraham, dáwọ́ dúró, má dánwò."
Then Abraham stretched out his hand and he took the knife to slay his son. He wanted to even slaughter his own son. Then immediately the angel of the Lord just shouted, "Abraham, never do that.
Má dánwò.
Never do that.
Má ṣe bẹ́ẹ̀.
Don't do it.
Ó sì wí pé má ṣe fọwọ́ kan ọmọ náà.
He said, "Do not touch the child."
Má ṣe fọ já kọjá sí ẹsẹ̀ 12.
Shall we go to verse 12?
Ó sì wí pé má ṣe fọwọ́ kan ọmọdé nì, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ṣe é ní nǹkan, nítorí nísinsìnyí èmi mọ̀ pé ìwọ bẹ̀rù Ọlọ́run nígbà tí ìwọ kò ti dù mí ní ọmọ rẹ, ọmọ rẹ náà kan ṣoṣo. Abraham sì gbé ojú rẹ̀ sókè, ó sì wò, sì kíyèsí lẹ́yìn rẹ̀ àgbò kan tí ó fi ìwo rẹ̀ há ní pàǹtírí. Abraham sì lọ, ó sì mú àgbò náà, ó sì fi rúbọ sísun ní ipò ọmọ rẹ̀.
And he said, "Do not lay your hands on the lad or do anything to him, for now I know that you fear God, since you have not withheld your own son, your only son from me." Then Abraham lifted up his eyes and looked, and there behind him was a ram caught in a thicket by his horn. So Abraham went and took the ram and offered it up for a burnt offering instead of his son.
Wo nǹkan tó ṣẹlẹ̀ yìí.
Look at what has happened.
Kò bìkítà.
He was careless.
Ó ti náwó mú ọ̀bẹ
He had took the knife to just slay the son.
láti dúnbú ọmọ rẹ̀. Áńgẹ́lì Olúwa dá a lọ́wọ́ dúró.
And the angel of God had to stop him.
Má ṣe bẹ́ẹ̀.
Don't do that.
A ti rí i pé olódodo ni ọ́.
We have seen that you are righteous.
A ti rí i pé ìbẹ̀rù Ọlọ́run wà nínú ọkàn rẹ.
We have seen that truly you fear God.
Kò sóhun tọ́lọ́run lè béèrè lọ́wọ́ rẹ tó lè fi fún.
There's nothing God will ask from you that you will withhold from him.
Bójú wo ẹ̀yìn rẹ.
Look at your back.
Lọ mú kó o fi rúbọ rọ́pò ọmọ rẹ.
Go and take that ram and use in the play instead of your son.
Kí ni ṣe tágbò yẹn forí há sínú pàǹtírí tí ò dẹ̀ ké?
Why is it that that ram was trinket in its on there and never cried?
Ẹ Ọlọ́run fi pamọ́ síbẹ̀ ni.
God has kept it here.
Ìwọ náà ò mọ ohun tọ́lọ́run fi pamọ́ fún ọ tó sì ń béèrè kékeré lọ́wọ́ rẹ tó lè fi lẹ̀.
You don't know what God has kept for you and is asking little from you, but you cannot give it to him.
Ó béèrè ọkàn rẹ, ò lè fi lẹ̀.
As for your soul, you can't give it to him.
Ó ń béèrè ẹ̀mí rẹ, ò lè fi lẹ̀.
As for your spirit, you can't give it for him.
Ó ń béèrè pé kó o fi ayé rẹ fún òun, ò lè fi lẹ̀.
As for your life that you give your life, you cannot give it to him.
Ó sì mọ ohun ńlá pàtàkì rere tá a ti fi pamọ́ fún ọ.
And you don't know something important, cogent that is kept for you.
Ṣé torí pé o ò rí náà rí?
Just because you cannot see it, just because this is not making noise, you don't know it is there.
Ṣé torí pé kíní yóò pariwo? O mọ̀ pé ó wà ń bẹ̀. Tó o lè fi tọwọ́ rẹ lẹ̀ kó má bàa di pé o ò ní kankan.
Therefore, you can't give the one you want so that you will not have anything again.
O kì í ṣe onígbàgbọ́.
You are not a believer.
O kì í ṣe onígbàgbọ́.
You don't have faith.
Sọ́dọ̀ wọn tó bá ní ìgbàgbọ́ irú ti Abrahamu.
Those that had the kind of faith Abraham had, they are the one we met in the New Testament.
Irú wọn la wá bá pàdé nínú májẹ̀mú tuntun. Ó yẹ irú wọn la bá pàdé nínú májẹ̀mú tuntun.
We met them in the New Testament.
Ìgbà tí Jésù ń sọ̀rọ̀ nínú ìwé ìrètí Máàkù orí 16.
Right, Jesus was speaking in the book of Mark, chapter 16.
Ó ní ká lọ wàásù ìrere fún gbogbo àgbáyé.
He said, "Go and preach the gospel for all nations.
Ẹni tí ó bá gbàgbọ́.
He that believes, not the so-called faith with mouth.
Ṣé ni kì í ṣe ìgbàgbọ́ àfẹnujẹ́ yìí? Irú ìgbàgbọ́ ti Abrahamu tó jẹ́ pé kò sí nǹkan tí èèyàn ò ní lè jù ú lẹ̀ torí Ọlọ́run.
The kind of faith that Abraham had, that there's nothing you cannot surrender for God's sake.
Ẹ̀ṣẹ̀ kan ló dùn mọ́ ọ.
You like a sin particularly, you will give it down because of God.
Wàá jù ú lẹ̀ torí Ọlọ́run. Ìwà kan ló dùn mọ́ ọ.
You are fond of a particular character and you've heard that it is wrong.
Tó ìsìnkú pé kò sunwọ̀n. Wàá jù ú lẹ̀ torí Ọlọ́run.
You will do away with it because of God.
Gbogbo àwọn ìṣe tí ò dára.
All kind of habit that is wrong, you do away with them because of God.
Wàá jù ú lẹ̀ torí Ọlọ́run. Ẹ̀hẹ́n, irú àwọn èèyàn bẹ́ẹ̀ ló bẹ̀rù Ọlọ́run.
People like this, they fear God.
Ṣùgbọ́n tó o bá tí ì bá dé irú ojú àyè bẹ́ẹ̀, o ò ṣe rere.
But if you never attain this level, then you are not doing good.
Yes, o ò ṣe dára.
You didn't do it well.
Ẹni tó bá lè ṣe dé irú ojú àyè yẹn, òun lẹni tó jẹ́ onígbàgbọ́.
He that can attain this level in life, they are the type that they are believers.
Irú wọn la sọ pé ká wàásù fún.
They are the type that we say we should preach to.
Tó bá ti wá gbàgbọ́, tá a bá sì bámtísì wọn, wọn ó là.
If they now believe and they are baptized, they shall be saved.
Irú wọn la sọ wípé àmì kan yóò máa bá a lọ.
Such people will say, a sign shall follow them.
Bọ́n bá mu ohun tó lówó kò ní pa wọ́n lára.
Drink any deadly thing will not hurt them.
Tó bá gbọ́ wọlé olókùnrin ara wọn yóò dà.
When they lay their hand on the sick, they shall recover.
Torí bí ó bá tilẹ̀ ṣẹlẹ̀ lójú ẹsẹ̀ níṣojú wọn, wọ́n gbà pé àwọn ń retí rẹ̀, ó gbà pé ó ń bọ̀ wá ṣẹlẹ̀.
But even though it never happened at that spot, they believe that it will happen later.
Àwọn lè dúró títí tí yóò fi ṣẹlẹ̀.
They can stand till it will come to fulfillment.
Títí tọwọ́ wọn fi tó o.
Till they will get what they want.
Títí tí wọ́n fi fi hàn fún ẹlòmíràn pé mo ti rí ìgbà.
That they will show to others that I have received it.
Wọn ò ní sọrí kodò.
They will never downcast.
Irú àwọn èèyàn bẹ́ẹ̀ ni onígbàgbọ́.
Like this, they are the believers.
Yes, àwọn bíi ti Abrahamu ni onígbàgbọ́.
People like Abraham, they are the one that have faith.
Àwọn lójúlówó onígbàgbọ́.
They are the genuine people that have faith.
Àwọn tó ṣe iṣẹ́ ìyanu nínú Bíbélì.
People that perform miracles in the Bible, especially in the New Testament.
Pàápàá nínú májẹ̀mú tuntun. A rí Jésù ní number one.
Jesus was in the forefront, number one.
A rí Jésù ní number one.
We find Jesus as the first person.
Kò síbi tí Jésù gbé ti sọkún.
There's nowhere that Jesus Christ went.
Even nígbà tó wà lórí igi àgbélébùú.
Even while he was on the cross, he never wept.
Kò sọkún. Tó ó sọ ọ̀rọ̀ ìbánikẹ́dùn, ọ̀rọ̀ tó lè dùn yàn, tó káyàn lára.
He made a statement that is so sympathetic that one can be grieved, but he never wept.
Ṣùgbọ́n kò sọkún. Àfi ibi Òkú Lásárù nìkan ṣoṣo ló ti gbé sọkún.
Except at the tomb of Lazarus, that is where he wept.
Tí Bíbélì sì sọ nípa rẹ̀ pé Jésù sọkún.
And the Bible recorded it that Jesus wept.
Èyí ni nínú ìwé ìrètí Jòhánù orí 11.
In the book of John chapter 11,
Ẹsẹ̀ 35, ibẹ̀ ni Jésù ti sọkún.
There Jesus wept in verse 35.
Ibẹ̀ ni Jésù ti sọkún.
That is the portion where Jesus wept.
Ṣùgbọ́n tó bá ṣe àkíyèsí ohun tó ṣẹlẹ̀ títí títí tó fi dé ibẹ̀ yẹn,
If you observe what has happened before that verse, even the disciples of Jesus Christ, why the messenger got to them that Lazarus was seriously sick.
even àwọn ọmọ ẹ̀yìn Jésù, nígbà tí oníṣẹ́ dé ọ̀dọ̀ wọn, pé Lásárù ń ṣàìsàn. Lásárù sì jẹ́ ọ̀rẹ́ Jésù.
And Lazarus is a friend to Jesus, intimate friend of Jesus, that Lazarus is very sick.
Ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n. Pé Lásárù ń ṣàìsàn. Jésù tún dúró ọjọ́ 2 mẹ́ta míì kó tó di pé ó lọ síbẹ̀.
Jesus waited for 2, 3 days after before he went there.
Ìgbà tí ó fi dọ́hùn, Lásárù ti kú.
On getting there, Lazarus has died.
Wọ́n ti sin.
They are even buried him.
Ó ti wà nínú kòtò.
He was already in the grave.
Wọ́n ti yí òkúta lé e lórí.
They rolled stone onto his tomb.
Jésù débẹ̀.
Jesus got there, hoping that Mary and Martha, that they know intimately about him, they will reveal, they will reflect their faith.
Ní ìrètí wípé Màríà àti Màtá tó mọ̀ ń pa àmì dáradára, wọ́n fi ìwà ìgbàgbọ́ hàn. Àwọn náà bá bẹ̀rẹ̀ sí tò kankan.
They were not saying the contrary.
Ìbá jẹ́ pé o wà níhìn ni, arákùnrin mi kì bá ti Ibi tí gbàgbọ́ ẹlòmíràn mọ̀ lèyí Ìbá ṣe pé o wà níhìn ni, ìbá tẹ̀ ti ṣàìsàn rárá.
Had it been you are here, ah, my brother wouldn't have died. That is the level of many people's faith. Assuming you were here, he wouldn't have even fall sick.
Jésù ní ṣe bí mo sọ fún yín pé èmi ni àjíǹde àti ìyè.
Jesus said, after I told you I'm the resurrection and life.
Ẹ mo mọ̀ pé yóò jíǹde nígbà ìkẹyìn.
I know he will rose at the end of the day.
Wo bí tó tún gbé tiẹ̀ gbà.
See the way he now transfer his own.
Jésù ń wẹ́ni tí ó support òun.
Jesus is looking for supporters before they even got there.
Even kan tó débẹ̀, Jésù nírètí nínú àwọn ọmọ yìí kò bá kò ìfá ìjákulẹ̀ ló bá pàdé.
Jesus had hope in the disciples, but he was disappointed.
Nígbà tí Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pé Lásárù sùn.
While he was telling the disciples Lazarus has slept.
Torí Jésù ti mọ̀ pé ó kú even láì wá sọ fún pé ó ti kú.
Christ has knew that he has dead even before they come to tell him.
Bẹ́ẹ̀ òun ò kí ń sọ negative words jáde ní tiẹ̀.
He never said any negative words.
Jésù sọ pé ọ̀rẹ́ wa Lásárù ó sùn.
Jesus affirmed, our friend Lazarus has slept.
Ó mọ nǹkan tẹ́nìkan fi dá lóhùn.
Do you know where they somebody replied him?
Ah, ó tó bá sùn yóò sàn gbà náà.
If he has slept, definitely he's going to be healed.
Ara rẹ̀ ó dà á.
He shall be healed.
Ṣó mọ̀ logic gbogbo èèyàn ni pé aláìsàn tó bá ti rọrùn sùn, ara rẹ̀ ó dà á.
The logic of everybody, if anyone that is sick, then he sleep, he will recover.
Nígbà tí Jésù sáà sọ́sọ́sọ́ tí ò yé wọn, ló bá ṣẹ̀ṣẹ̀ wàá làmọ́lẹ̀ pọ̀yàn pé Lásárù kú mò ń sọ.
Why Jesus told them they could not understand the parable was saying, they now say, Lazarus has died, that's what I'm telling you.
Lẹ́nìkan bá tún dáhùn.
One of them now replied, I thought Thomas was the one that answered.
Ó dàbí Tọ́mọ́sì ló dáhùn yìí. Ẹ wo gbogbo alẹ́ ò làbà kú.
Ah, every one of us will die with him.
A máa bá kú ni.
We must die with him.
Ṣé wọ́n sì ń bá yàn kú?
Can you die with somebody?
O gbọ́dọ̀ àwọn èèyàn máa ń sọ pé irọ́ ló ń jẹ́ mo kú.
There is people say it's a lie that somebody say I'm dead.
Ẹni bá kú kì í sóun yóò sọ pé òun kú.
If you are dead, you can't say you are dead.
Ẹ jẹ́ á lọ bá kú.
Let's go and die with him.
Jésù ò tiẹ̀ wo bẹ̀yẹn mọ́.
Jesus never reckoned with them again.
Nígbà tí wọ́n débẹ̀, gbogbo èèyàn ló ń sọkún.
On getting there, all the people there, they were weeping.
Kò sẹ́nìkan ṣoṣo tó lè pàdé Jésù kó sọ pé ẹ̀hẹ́n, ó parí.
No one can see Jesus and say, yes, it is.
Omijé wa dópin.
Our weeping has come to an end.
Ẹ má sọkún mọ́.
Don't weep again.
Ó ti dé.
Jesus has come.
Omijé wa parí.
Our weeping has come to an end.
Ṣàríru rẹ̀ nínú ilé yìí?
Can we find such in your house?
Sẹ́nìkan bá ti ń sunkún, ẹnìkejì ó máa bá gbé ní bí orí ègbè.
While somebody is weeping, other people will follow him as if they are supporting the person.
Bí ìgbà téèyàn bá ń kọ chorus tẹ́lẹ̀kejì ń gbé.
As if somebody is singing choruses and other people are supporting.
Kò sí pé ẹnìkan rọ ẹnìkan.
Know that one keep the other calm.
Ká tiẹ̀ sọ̀rọ̀ ìgboyà jáde, ká sọ̀rọ̀ ìgbàgbọ́ jáde.
That you speak word of faith and word of confidence.
Gbogbo wọn ló ń sọkún.
All of them, they were weeping.
Òwò nígbà tí kìíní dùn Jésù tí ò rí onígbàgbọ́ bíi tiẹ̀.
While Jesus was grieved, we could not see any believer like himself.
Òun náà sọkún.
He also wept.
Làwọn Júù tó wà ń bẹ̀, ah, ẹ wá wò bí Jésù ṣe nífẹ̀ẹ́ ọmọkùnrin tó, òun náà tiẹ̀ tún sọkún torí ìfẹ́ tó ní sí.
Did you say how look at the way Jesus loved this man? He was even weeping for him.
Kì í sì ṣe torí ìfẹ́ tó ní sí.
And it was not because of the love he had for him.
Ṣùgbọ́n torí kò sí onígbàgbọ́ ẹyọ kan ṣoṣo láàrin gbogbo wọn.
But Jesus could not find faith in any of them.
Pẹ̀lú gbogbo ẹ̀kọ́ tó ti kọ́ wọn sẹ́yìn, kò sẹ́yọ ẹnìkan ṣoṣo tó ní ìgbàgbọ́.
All the teachings he has given to them. No single person has faith in him.
Well, ìgbà tí ó dẹ̀ sí, ó bọ́ sí ibi òkú rẹ̀.
Then if there's no one, he got to his stone.
Òkúta tó gbé lórí rẹ̀.
The stone that was there, he asked them to roll it away.
Ẹ gbókúta kúrò. Ó ṣàyẹ kó nípa tẹ́yìn náà ó kú.
After all, you should have a part to take.
Àbí ṣé mi ni màá tún sọ pé ó yá, áńgẹ́lì, ẹ yí òkúta kúrò nígbà tẹ́yìn lápá tẹ́ ẹlẹ́sẹ̀?
You like in some just take away the stone when you have your hand and your leg.
Ó yẹ kó nípa tẹ́yìn náà ó kú.
You have a quota to pay.
Onígbàgbọ́ òní wọn fẹ́ kópa kankan.
The today's believers, they don't want to take any part.
Kò sí kankan tán fẹ́ ṣe.
They don't want to do anything at all.
Rìn ní mímọ́.
Walk in holiness.
Yàgò fún ayé.
Shun the world.
Fara rẹ mọ́.
Keep yourself holy.
Wọn fẹ́ ṣe.
No, they don't want to do that.
Kò sí kankan tó kàn wọ́n tán fẹ́ ṣe. Kí Jésù sáà máa ṣiṣẹ́ ìyanu ni.
They are something like that Jesus whether they are holy or not holy, They want miracle at all.
Ò bá dá, ò bá má dá o, kó ṣáà máa ṣiṣẹ́ ìyanu. Rárá, ó nípa tó o kù.
No, you have a part to take.
O gbọ́dọ̀ kó ipa tirẹ̀.
You must take your own part.
Rìn kí o sì pé.
Walk and be perfect.
Iṣẹ́ ìyanu Abraham tó ṣẹlẹ̀.
So that the miracle of Before Abraham received his miracle, he was to walk and pass.
A sọ pé kó rìn kó pé. Ìlérí wà lẹ̀ quite alright.
The promise is there anyway.
Ìlérí yẹn dájú.
The promise is real.
Ṣùgbọ́n àfi tó o bá pé.
Unless you are perfect.
Ohun tó ń dààmú ọ̀pọ̀lọpọ̀ lẹ́yìn náà lélẹ́yìí.
That's what is disturbing many people today.
Wọn sì fẹ́ pé.
And they don't want to be perfect.
Ṣùgbọ́n wọ́n fẹ́ ìlérí.
But they want the promise.
Ẹ yí òkúta kúrò.
Take away the stone.
Reluctantly.
Reluctantly, they move closer to the stone.
Náà súnmọ́ bí òkúta. Olùkọ́ni.
The master is already stinking.
Ó ti ń rùn o. Kò ní dáa ká disgrace ara wa lójú àwọn Júù o.
It won't be good that we disgrace ourselves in the presence of these Jews.
Torí àwọn tó dúró wọ̀nyí tí a bá yí òkúta kúrò tí ò bá jáde.
These people standing, If you roll away the stone and Lazarus never come out alive.
Ìdájọ́ ó ẹ wo ìtìjú ńlá ni o.
Ah. Master, this is going to be a great shame. Oh.
Ìdájọ́ ńlá la sì máa gbà lẹ́nu àwọn wọ̀nyí.
Ah, then we shall be greatly judged by these people.
Àbí ká fi ilẹ̀ bẹ́ẹ̀.
Or should we leave him alone?
Ká kó gbà pàyànmọ́ rẹ̀.
Ah, we just know that his own destiny in life.
Ká gbà pé kádàrá ni.
We just know that is the way God wants it for him.
Irú ìtẹ́yìn náà ń gbà káàkiri.
Just the way you also accepted here and there.
Àyànmọ́ ni.
It is one's destiny.
Ìgbà tí ìgbàgbọ́ rẹ bá ṣá títí ìrètí pin ló máa ń rántí àyànmọ́.
When your faith is faking, then you have no hope again. You now remember about destiny.
Àwa di pé bólúwa ti fẹ́.
You now say the way God wishes, the way God wants.
Bólúwa ti ṣètò ni. Whereas kì í ṣe bólúwa ṣe ṣètò rẹ̀.
And that is not the way God has arranged it.
Àìgbàgbọ́ rẹ ló ṣílẹ̀kùn búburú sílẹ̀.
It is your unbelief that open evil door for you.
Jésù ní ẹ yí òkúta kúrò.
Jesus said, roll away the stone.
Wọ́n dẹ̀ yí òkúta.
And they did.
Jésù mẹni tó bá dà nǹkan pọ̀.
Jesus know whom he is having partnership with.
Ó gbójú rẹ̀ kúrò lára àwọn ènìyàn.
He gets attention away from the people.
Ó ṣíjú kúrò lára àwọn ènìyàn.
He left the people alone.
Mo sọ fún ọ lọ́sàn-án yìí.
I am telling you this afternoon, this case of the glass I'm holding, if I invite the power of God into it, if I drop it here,
Case glasses yìí. Tí n bá pe agbára Ọlọ́run sínú rẹ̀. Tí n bá fi sílẹ̀ lẹ̀. Tí n bá ní o gbójú rẹ̀ kúrò lára ènìyàn.
if I say you should take attention from human beings, I say you should hold it,
Tí n bá ní kó o dì í mú. Kí ara rẹ̀ yóò rí bákan iṣẹ́ ìyanu yóò ṣẹlẹ̀.
You feel somehow a miracle happen in your body.
Á ṣẹlẹ̀ lójú ẹsẹ̀.
It will happen immediately.
Kí ló mú kí àwọn tó mú handkerchief àti apron Paul, kí ló mú kí wọ́n ríṣẹ́ ìyanu gbà, àbí ti Pétérù, kí ló mú kí wọ́n ríṣẹ́ ìyanu gbà?
What made the people that took the apron of Paul and Peter that made them to receive miracles?
Ṣé bí ìgbàgbọ́ ni?
It is faith.
Wọ́n gbójú kúrò lára ènìyàn.
They forget about giving attention to human.
Jésù gbójú rẹ̀ kúrò lọ́dọ̀ àwọn ènìyàn.
Jesus shifted away his attention from human.
Ó gbójú sókè sọ́dọ̀ Ọlọ́run.
He lifted his eyes unto God.
Bàbá, èmi mọ̀ pé ìwọ á máa gbọ́ tèmi.
Father, I know that you always answer me.
Mo mọ̀ pé ó máa ń gbọ́ tèmi.
I know you always answer me.
Mo ń sọ ni nítorí àwọn tó dúró wọ̀nyí.
I am saying because of these people standing here.
Àwọn aláìgbàgbọ́ wọ̀nyí.
These unbelievers.
Bàbá, ìṣẹ́jú mélòó ló fi gbàdúrà?
Father, for how many minutes did he pray?
Ó gbàdúrà rẹ̀ tán.
I haven't finished his prayer.
Ó sì dojú kọ kòtò Lásárù.
He faced the tomb of Lazarus.
Ó ké lóhùn rárá.
He cried.
Ó ní Lásárù.
He said, Lazarus, come out.
Jáde wá. Ó sì jáde.
And he came out.
Ẹgbẹgbẹ̀rún èèyàn ti lè máa fi ṣe yẹ̀yẹ́ lákòókò ìgbà tó ń gbàdúrà lọ́wọ́.
Thousand might have been laughing into scorn while he was praying.
Bí wọn náà ṣe ń gbàdúrà tó ń lọ ilé Ọlọ́run ní gbogbo ìgbà táwọn èèyàn ń fi ọ́ ṣe yẹ̀yẹ́ nílé
The way you are praying and you are going to house of God, people are laughing to scorn in your family.
Tó ń fi ọ́ ṣe yẹ̀yẹ́ nínú ẹbí yín.
They are laughing to scorn in your family.
Tó bá jẹ́ pé o bá palẹ̀ àwọn nǹkan tí ò sun ọ̀mọ́ kúrò ní.
If you do away with things that are evil, you do away with something of blemish.
Tó bá mú àwọn nǹkan ẹ̀gbin wọ̀nyẹn kúrò ní. Tó bá wà lórí platform tó ti lè gbé ní ìrètí tí kì í kú.
You are in the platform where you can have hope that will never die.
Àwọn tó ń fi ọ́ ṣe yẹ̀yẹ́ yìí, wọ́n ń bọ̀ wá forí balẹ̀ fún ọ.
Those people that are laughing to scorn, they are coming to bow down before you.
Yes, wọ́n ń bọ̀ wá juwọ́lẹ̀.
They are coming to surrender before you.
Nítorí ẹni tó ní ẹni tó ń ṣe ìlérí tó dẹ̀ ń mú un ṣẹ ni.
Because the person you have is the one that make promise and he will fulfill it.
Bó ti kígbe lóhùn rárá.
As he cried with a loud voice, Lazarus came out.
Lazarus jáde. Ó ní ẹ tú.
He said, unloose it, Let him go.
Ẹ jẹ́ ó máa lọ. Ó tán.
That is it.
Gbogbo ìrònú ọkàn wọn
All of their expectations and thoughts, it vanished.
parẹ́. Torí ó yàtọ̀ sí ti Jésù.
Because it's not that of Jesus Christ.
Wo obìnrin onísun ẹ̀jẹ̀.
The woman with the issue of blood, that's the kind of faith you should have.
Irú ìgbàgbọ́ tó yẹ kó o ní níwọ̀nyí. Kò wá wòlíì.
She never looked for a prophet.
Kò wá pásítọ̀.
She never looked for a pastor.
Ó gbọ́ pé Jésù ń kọjá lọ.
She heard that Jesus is passing by.
Bí mo bá ṣáà lè fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀.
If I can touch the hem of his garment, all what she has been hearing before is the advice from the medical doctor.
Gbogbo ohun tó máa ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ní ọ̀rọ̀ ìyànjú àwọn oníṣègùn òyìnbó. Ó ti ná gbogbo owó rẹ̀ tán pátápátá.
He has spent all she had for he to be reduced in good word.
Kàkà kó rọ̀ ṣe ló ń le sí. Ó ní ṣùgbọ́n bí bá lè fọwọ́ kan ìṣẹ́tí aṣọ rẹ̀.
But she said, if I can touch the hem of his garment, I shall be healed.
Ara mi ó dá. Irú ìgbàgbọ́ tó yẹ kó o ní ní ìsìn lélẹ́yìí.
This is the kind of faith you have now.
Irú ìgbàgbọ́ tó yẹ ọ́ ní ìsìn lélẹ́yìí.
This is the faith that befits you.
Agbára láti sí òkè nídìí.
Faith is so powerful to move mountains.
Ìgbàgbọ́ ní agbára láti.
Lọ sọ́run tààrà láàárín ààbọ̀ ìṣẹ́jú.
Faith is so powerful to move to heaven in the twinkling of an eye.
Tó bá ní ìgbàgbọ́, èṣù á sá fún ọ.
If you have faith, Devil will run away from you.
Tó bá ní ìgbàgbọ́, ayé á sá lẹ́yìn rẹ̀.
If you have faith, the world will go back from following you.
Tó bá ní ìgbàgbọ́, oṣó àtàjẹ́ á bẹ̀rù rẹ̀.
If you have faith, the they will fear you.
Tó bá ní ìgbàgbọ́, àwọn ènìyàn kan yàgò fún ọ.
If you have faith, The wicked, they will go away from you.
Ìgbàgbọ́, wàá borí gbogbo ọ̀tá.
If you have faith, you will prevail over all enemies.
O nílò ìgbàgbọ́ tòótọ́.
You need a genuine faith.
O nílò ìgbàgbọ́ tòótọ́.
You need a genuine faith.
Ìgbàgbọ́ ti ìgbàanì
The faith of them
tó ní agbára nínú Ọlọ́run.
that is so powerful through God.
Ìgbàgbọ́ ti ìgbàanì.
The faith of them
Irú èyí tó ṣiṣẹ́ ìyanu ìgbàanì.
such that wrought the miracles of them and is still functional till now.
Tó dẹ̀ sí ń ṣiṣẹ́ títí di òní yìí. O nílò rẹ̀ nínú ayé rẹ̀.
You need it in your life.
Dìde lórí ẹsẹ̀ rẹ̀.
Stand up, close your eyes, lift your voice unto God.
Di ojú rẹ̀. Ó gbé ohùn rẹ̀ sókè sí Olúwa. Bàbá, wó mi palẹ̀ kó o tún mi mọ́.
Father, pull me down and remove me.
Olúwa, fi irú ìgbàgbọ́ ìṣáájú sínú mi.
Lord, put the faith of the earliest in me.
Mo nílò rẹ̀.
I need it.
Olúwa, gbé mi wọ̀.
Lord, put me on like Abraham.
Bíi ti Abrahamu. Olúwa, gbé mi wọ̀.
Lord, clothe me on like Paul, like Peter.
Bíi ti Paul, bíi ti Pétérù. Lẹ́yìn tó ti gba ìbánisí ẹ̀mí mímọ́.
Having received the baptism of Holy Spirit.
Olúwa, gbé mi wọ̀.
Oh Lord, put me on.
Kí iṣẹ́ ìyanu rẹ láyé mi.
To receive your miracle in my life.
Ó gbàdúrà bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Pray like this in Jesus' name.